Máa fún jẹ because you are not advising him properly. Ẹ tọ́ wọn sọ́nà tó dáa. Ìkà ni gbogbo yín. Ẹ̀yin náà lè fọwọ́ ra Sanshitu lórí. You even know that he's not doing anything. Kẹ máa wọ àwọn bunch of evils. Ẹ tí rí nǹkan kan ṣáà pé mo sọ fún yín pé kò sẹ́ni tó lè gbóhùn lẹ́nu tèmi. Àdàbí tí n bá fi òótọ́ di ẹrù justice for Mohbad nìkan ló kù lẹ́lẹ̀ gbóhùn lẹ́nu mi. Nǹkan tẹ́ fi ń pè mí lájẹ ní ìyá ọmọ ìyá àjẹ́ kan fámà àjẹ́ nìyá mi, abiamọ abiamọ àjẹ́ sẹ́mu àjẹ́ abiamọ òun nìyá tó bí èmi. Ó dẹ̀ ti gbé àjẹ́ yẹn fún mi. Bàbá máa kú ni ẹ máa kú. Ẹ̀yin ìka.
Wọ́n fún èmi náà láì jẹun.
Màá tiẹ̀ pín kiri fáwọn àwọn alálùbáríkà kò ń ṣàwọn olòṣì. Nǹkan tí mi ṣe bí mo sọ ẹjẹ́ àfọ̀tọ́ di ẹrù yìí. Ẹ bá ti rí wọn àjẹ́ yẹn yẹn ti tàyẹ̀tì mi ṣe ní jáde torí òun ni mo ìyá yẹn ni mo fi ràdàbò àwọn ọmọ mi dọ́mọ mọ́mọ́mọ́mọ́ máa fi ìyá yẹn ràdàbò wọn ni. Àjẹ́ látọ̀hún wá ni ẹ̀yin ìka dédé yìí. Náà máa sọ ẹ wọlé lọ béèyàn kò ṣe gbogbo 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 kíní la rí, gbogbo kíní la rí. Ẹ̀yin oníyà, èèyàn kan nu wọn wá jáde ẹdẹnu ẹ títí títí ẹ tún gbógun tì náà nù nìkan náà wọn critical thinkers. That guy came out. Ẹ mọ̀ pé ìkanra ìkanra ní York Daddy fi sọ, even though he has done something that is not right, but intabari àsọ ìkanra with pain ló fi ń sọ̀rọ̀ yẹn. Ẹni tó bá dẹ̀ ti mọ̀ ẹlẹ́ṣẹ̀, tó bá ti mọ̀ pé òun dẹ́ṣẹ̀, tó mọ̀, tó dẹ̀ ti tètè reverse, kò Ọlọ́run máa dáríjì. Kò ṣe ẹ̀yin tẹ́ ṣe wà nú ẹ̀ṣẹ̀.
So ìgbà tí fídíò yẹn máa jáde.
Sorry, sorry o.
Go ahead, jàre.
Wípé tó báyìí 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 kàṣà ẹgbẹ́ ìgbésẹ̀ báyìí o, ọba tí ò dáhùn. Ayé àwọn ẹ̀ wọ́n máa wá gbé yí o kiri kan kiri kan mo kọ́ ah ẹ kì í ṣe pé torí mò ń bẹ̀rù. Mo sọ pé Olúwa, what you are the one that sent me, what do you want me to do? He referred me to Psalm 2 verse 1 to 5 and he told me what he's going to do. He built my confidence. Very Dark Man kọ́ ni lọ́ọ̀yà ẹ ti padà lẹ́yìn ẹ̀yẹn ni Ọlọ́run ló wà nú ẹ̀ tó fi ṣe gbogbo nǹkan tó ń ṣe. So àbá díẹ̀ mú wa lọ àbá arúgbó.
Àlàyé ni ṣé lọ́yẹ̀
Lọ́yẹ̀ náà wà ní Déjì. Ẹni tó lè yín Déjì ni ẹni tún ilẹ̀ Déjì màá ló bá lọ sí kóòtù lásìkò yìí. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀gbọ́n tẹ̀rí bọ́mọ yín ṣe gbọ́n jù yín lọ. Déjì kankẹ́ni lẹ́yìn dẹ̀ ti padà yẹ́yìn ẹ̀yẹn Déjì Akíyanjí òun lọ́jọ́ wà ní kóòtù ńjọ́sí. Ṣé ìbejì Dèjì ló tẹ̀lé àbẹ̀wò tí ó tán ẹ kàn máa lọ́nu gbàgà.
Mummy Yétì.
Ká.
Tẹ́tí la mọ̀ pé ẹranko làwọn kìíní. Ẹ̀kọ́ sẹ́rí ẹnìkan béèrè question kan lẹ́kọ̀ọ́. Why tí ọba ò sí arrest or proceed in anything? Bí ìyá yìí ṣe máa ń dárúkọ ẹ̀, bó ṣe máa ń drag ẹ̀ tó. Àkọ́kọ́ wọn jọ wá game ni. Ẹ gbàgbé pé kínní gbogbo ẹ̀ ló ti sófara yìí. Àti Sansitu àti ìyá ìyá àtọba, gbogbo wọn jọ ń ṣe papọ̀ ni. Ibẹ̀ yẹn kọ́ mú un lọ. VDM tán ní lọ́ọ̀yà padà lẹ́yìn ẹ̀ yìí. Even yesterday video tí VDM ṣe lórí ọ̀rọ̀ ìyá tí àwọn tó fẹ́ gba ilẹ̀ lọ́wọ́ rẹ̀ níbi táwọn fẹ́ VDM ti ṣe end of the year party wọn l'Àbújá, ìyá tó níbẹ̀ yẹn táwọn stadium fẹ́ gbà, VDM sì ń sọ lánàá pé àwọn máa drag kínní ẹ̀ ní court. Ó wá sọ pé lọ́ọ̀yà Dèjì, be prepared, we have case lórí ọ̀rọ̀ ìyá yẹn. VDM àti Dèjì sì ń ṣe dọ̀túnla mẹ́wàá bọ́tọ̀ tí wọ́n ní pé Dèjì ti kó lọ́dọ̀ VDM ló sì sọ nǹkan tó sọ yìí ńgbà yẹn. Gbogbo àwọn kan tó jọ ń sọ lábẹ́lẹ̀, narrative tán fẹ́ gbé jáde, gbogbo ẹ̀ làwọn eléyìí wọ́n á ń gbé jáde fún wa. So I love it bó ṣe ń sọ gbogbo nǹkan tó ń ṣe lẹ́yìn, ó dá bó ṣe wá ń jóyè wa yìí.
Wọ́n fẹ́ discredit VDM pé à VDM tẹ̀sí ẹ̀ ń pọ́nlé náà, lọ́ọ̀yà wo ló fẹ́ jà fún sí bí lọ́ọ̀yà ẹ̀ ti padà lẹ́yìn ẹ̀, ó ti lóun support ẹ̀ mọ́. Because ìgbà yẹn wọ́n rẹ́ Dèjì sí VDM pé nǹkan tó ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad yẹn, kó drop ẹ̀. VDM dẹ̀ sọ fún Dèjì pé òun ò ní stop ẹ̀. That was why tí Dèjì ṣe come out pé tóun bá try láti correct VDM, VDM ò kí ń listen sóhun. Gbogbo mind wọn gbà yẹn ni pé ẹni tá a rẹ̀ sí pé kó má ṣe nǹkan so far tó ti yarí kó máa ṣe kínní yẹn, you must not work with him again. Dèjì ò dẹ̀ stop, ó continue láti máa work pẹ̀lú VDM. So Mr. B, ẹ continue.
Ológun lolúwa, Olúwa sì ní orúkọ rẹ̀. Mummy, I hope you heard me. Ṣé ẹ gbọ́ mi? Mọ́mí ayé ọ̀tọ̀ ẹ bá gbọ́ náà mi gbà.
Kò ṣe nǹkan tí mo mean, wọ́n nǹkan tí mo mean lẹ sọ.
I want you to àbá VDM lọ, àbọ̀ Ọlọ́run lọ lórí ìrìn àjò gbogbo nǹkan tó bá ṣẹ́yìn náà ní pàtì tí ní dáadáa tẹ́ fi ń kó láti jọ́ta ti wà lẹ́nu ẹ̀. Ṣèbí ẹ̀yin tó kẹ́mù lẹ́wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kí ló mú yín padà? Nítorí
Mi ò sí lẹ́yìn Jọ́kẹ́ mo.
Mo rò pé máa ń lọ sí platform lẹ́wà tẹ́lẹ̀. Kó
Lẹ́yìn ara yín lẹ́kọ̀ọ́ fúnra yín lóògùn jẹ. Ó ṣì ó dì náà.
Ẹ rí i pé VDM ní problem wọn.
Òun ni o.
VDM náà láti lò nǹkan break down kọ́tọ́ fi lọ gbé immunizer wá nìyí. Immunizer ò lè ṣe nǹkan kan, ẹ̀yin lè máa fún immunizer ní information. VDM máa get information ni. The same thing like Bukky Jesse. Bukky Jesse get information and come and address the public. But ẹ̀yin máa gbé information fún immunizer ni. Before kí immunizer tó sọ̀rọ̀, ẹ̀yin máa lọ bá lẹ́yìn ni kó fi tákù Wùnmí. Ah, ọ̀nà jìn, the gap yẹn ó jìn nínú immunizer. Ẹ fẹ́ lo immunizer fi kọlu VDM ni. Iṣẹ́ irin èṣù lẹ fẹ́ lò, lẹ fẹ́ ṣe. Àánú yẹn ló ń ṣe àwa. Kó má jẹ́ kí platform ẹ̀ wú. Ó ti wà níbẹ̀ tipẹ́ kí Mohbad tó kú. Ẹ má lo immunizer rárá. Immunizer bá sọ̀rọ̀, bí èmi náà ṣe máa sọ̀rọ̀ ni tí bá ní information. Bá ṣe máa analyse ẹ̀ náà lòun náà ṣe sọ yẹn. So immunizer is, you can't compare immunizer and VDM. Èèyàn mélòó ló gbọ́ ohùn ẹ̀? Mélòó ló gbóhùn ẹ̀ nínú Nàìjíríà nìkan? Nàìjíríà affairs, not international. Ẹ gbàgbé bó ṣe ń lọ. Kò ń ṣe VDM. China agbóhùn VDM, àwọn Asian country agbóhùn VDM, àwọn North America agbóhùn VDM, South America agbóhùn VDM. Ẹ gbàgbé bó ṣe ń lọ. That is the reason why you don't let him bring the VDM down. Agbóhùn VDM and he's going to address something relating to Mohbad. Tó bá dẹ̀ sọ, ẹ mọ̀ pé èèyàn kan lè sọ pé we can help, we can do it free. Tó máa gbé gbogbo egungun Mohbad àtẹ̀yìn ẹ̀, wọ́n máa ṣàwá síbi tó fẹ́ ṣàlọ. Ẹ gbàgbé bó ṣe ń lọ. I'm sorry jàre, VDM DJ sọnù go ahead. Wọ́n tẹ̀ láti bring VDM down. Àwọn ẹranko játijàti.
Wípé ẹni pé rárá.
Ó ṣe ẹ máa wá.
Truth to the end. Ọlọ́run ló yọ yín kúrò nínú èrè yẹn náà.
Ẹni sùúrù mà. Mummy Jọ́kẹ́ kò ṣe platform pé wọ́n pé ó ṣe platform for 6 months, 6 weeks tí mo ti kúrò ń bẹ̀. Ibi kan lèmi àti ẹ ti ń bọ̀. Kí ló ti ń pè bọ̀bọ̀ yẹn? So whatever it is, mo máa ń wo nǹkan kan. Mummy Jọ́kẹ́ ó kàn fi ara ẹ̀ sílẹ̀ fún èṣù láti lò ní.
Lónìí.
Bẹ́ẹ̀, from the beginning, ibi tí mo ti mọ̀, ibi tí mo ti pàdé ẹ̀ lórí Justice for Mohbad, tó bá ń sọ̀rọ̀, àwọn èèyàn máa fẹ́ gbọ́ how music platform. And I love for justice for Mohbad.
Ẹ bá wa tap o.
I love for justice for Mohbad. When I met her, Was more than 100%. And nígbà tó dá platform ẹ̀ sílẹ̀, ó sọ tó jẹ́ kí n dúró síbẹ̀. Ó ní anybody tó bá máa insult bàbá Mohbad,
Bàbá Mohbad.
kò wà welcome on my platform or our platform. And that is why I was there. When people come, wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa ta ìdọ̀tí sí bàbá Mohbad lára tí ò kọ́ṣàn wọn. Tí mo dẹ̀ sọ fún tí ò gbọ́, mo palẹ̀ ẹrù mi mọ́. That's just it.
So, Ọlọ́run tó ọba tó jẹ́ kẹ́ ẹ mọ èérí ẹ̀ẹ́dẹ̀ sá fún ẹja fòkò.
Mummy Rich Grace, ibi tí Ọlọ́run fẹ́ lo Jókèm dé, ibẹ̀ ló dé yẹn. Mo ti sọ̀rọ̀ fún wọn náà rí, mo ní anybody tó bá bọ́lẹ̀ nínú truck tó ń kó wa lọ justice for Mohbad, mo ní kò lè bá bọ́ọ̀sì yẹn mọ́ láéláé. Mo náà máa sílẹ̀ lọ ni. Mo ní that's the way it's going to work. So anybody tó bá ti bọ́lẹ̀, wàá máa lé ní òní lè bá mú. Thank you ma for yeah. Bẹ́ẹ̀ni, so ẹ ṣe máa fún correction yẹn.
God bless you, ma. Thank you, I appreciate. Mo dúpẹ́, Mosúnmọ́lá, you are just coming. Mommy Divine Touch, I know that you are not hearing this our Yoruba o. Are you with us? Mommy Divine Touch, wọ́n kàn gbé yín wá sókè ní. Mommy supporting daughter. Okay now, Mosúnmọ́lá, welcome, ma. Our able moderator. Èmi ti fẹ́ máa lọ. I don't know. Eh? Ẹlẹ́ bọ̀ ni.
Ah, well, adúpẹ́ bí tọ́lọ́run ti mú wa balẹ̀, dúpẹ́ bí tó bá wa dé.
Adúpẹ́ o, bàbá dáadáa.
And because even Very Dark Man himself, ó accept the truth wípé they just pull this man síta. Nígbà tí wọ́n pe bàbá yẹn síta, wọ́n kàn pè síta just to drag him kó stop case yìí, torí pé he was told not to, just to say ẹ mo rẹ́jẹ̀, mi ò rẹ́jẹ̀. Bàbá ò dẹ̀ gbà láti kọ̀ọ̀kan pẹ̀lú wọn. Because of that, wọ́n ní ẹrù yìí á dìlé ẹ lórí nítorí pé o reject láti follow nǹkan instruction. And ever since that time, including the wife, the children, all of them, they went against this man. Gbogbo wọn pátápátá ni wọ́n against bàbá yẹn for saying the truth. Ṣùgbọ́n èmi wá dúpẹ́ lẹ́nìí torí pé irọ́ wọn ó ti lọ láti 2 years.
Ẹ òtítọ́ owó tó ti lè bá.
Ojú kan báyìí ló ti lè bá.
Bẹ́ẹ̀ni, Olúwa ṣeun. Olúwa ṣeun. Mi ò gbọ́ voice yín mọ́.
Very Dark Man, ó ní pé tóun bá tú gbogbo kinní ìdé sàlẹ̀, òun ò tiẹ̀ fẹ́ kán ojú ẹ̀ gan, ó ti wà fully soaked with tears, wípé tóun bá tu bọ́n ṣe mú bàbá ẹ̀, bọ́n ṣe ju bàbá ẹ̀ síta lórí àwọn evil narrative. Ó mọ̀ ń sọ ojú kan tàbá ti ń lọ ẹ̀yẹ ká fèsì eléyìí kówó jẹ, eléyìí ẹsẹ̀ ń dùn, eléyìí ọrùn ń dùn. Àwọn nǹkan tí wọ́n tì sí wa lágbádá nìyẹn. Wọ́n tún ti irú ẹ̀ sí wa lẹ́yìn báyìí because narrative kan ti jáde ẹ yeyeye Wùmí ó petition bàbá. How is that our problem? Bàbá ní lọ́ọ̀yà, kí lọ́ọ̀yà bàbá? They just want to distract us from ibi tá à ń lọ yìí ni.
Wọ́n lè ti bá information yẹn.
They put it out. Ó lọ ṣe láti last week. Last week
Ẹ from which platform?
They put it on one of our people's platform ní lọ́sàn-án.
Ta lẹni people náà?
Ẹ mú wa bẹ̀rẹ̀ mọ́ mi yé ti spicy juice. Ara wa ni ẹ host yẹn. Ẹnì yẹn kọ̀, but a kàn decide pé this matter, a ní jẹ́ kó stop wa from ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó tá lẹ́nu mọ́ yìí. Ìyábọ̀ Òjó, you have to come out. Ìwọ ni evil evil woman tó ń bá yẹ àwọn youth Nàìjíríà jẹ́. Ìwọ ló ń lé àwọn ọmọbìnrin wa sórí igbá, tó lé wọn fọkùnrin tọrọ kan kọ́bọ̀ kan. Now, ìgbà tí Naira Marley tó arrest ẹ, tó detain ẹ ní last week, just to cover up gbogbo shame yẹn, wọ́n lọ́mọ ọmọ ẹnìkan bímọ níbì kan, ẹbẹ̀ sí congratulate. That was what they used to cover up that shenanigans nígbà yẹn ní last week.
Tó fi tó tuntun gbé síta ń ṣe báyìí pé ó tuntun lọ Canada. It's none of our business. Ẹ máa ń sọ kinní kan ìgbà tí alẹ́ mọ́ Wùmí kókókó ń bì. Ẹnìkan sọ pé "Wùmí and Liam, welcome to America," whereas kò kúrò Nàìjíríà. They know how to bring out those narrative. Wọ́n mọ̀ bọ́n ṣe ń gbé narrative rẹ̀ jáde just to láti distract àwọn èèyàn. There are so many things they are doing by now. Police.
Nǹkan tẹ́mi sọ lélẹ̀ wípé ní èjì tá a wà nínú ìrìn àjò yìí, nínú justice for Mohbad, ó yẹ káàbá ìwà lè dá distraction wọn, káà dọ́rọ̀ gidi wọn, then àmọ́ ń tà ń ṣe.
And that was the reason tí wọ́n ṣe fún ilé ẹni tẹ́kọ̀ nǹkan sísàlẹ̀ yẹn tán ṣe fún ní relevant. Tó bá tẹ̀ jẹ́ true gan ni, àwa kọ́ ni lọ́ọ̀yà bàbá. Lọ́ọ̀yà bàbá will answer the petition. It's none of our business.
Àbí?
Ah, a ti sọ wípé
God bless you for that simple answer.
A ti sọ wípé we are not here. Nobody ló máa distract wa again.
Bẹ́ẹ̀.
Nǹkan ẹyọkan la ní: kí ló pa Mohbad? Liam bọ́ sí pàṣẹ DNA ẹ, period. Any other thing aside from that. So God bless all of us. God bless all of us and we continue to strengthen the person is using tó ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀, last week èmi kọ́ sí abẹ́ comment kìíní ẹ̀ ní kìíní pé nígbà tó ló ń lọ sọ́dọ̀ Mòńjọ́lá, ń lọ sọ́dọ̀ ẹ̀, kí lorúkọ Yomi. Mo sọ fún mo ní ṣé gbogbo ilẹ̀ jọjọ kówó pọ̀ báyìí mo ní because Yomi, àwọn tó ń lọ bá ní platform wọn yẹn, they are not looking for justice. They are not looking for justice. Bóyá orí ẹ̀ tẹ̀sán wá tán padà báyìí tó ló ń bú VDM ńgbà yẹn pé ẹ VDM is not doing the right. Òun ti wá padà wá báyìí, ó ti wá padà wá ń support bọ̀bọ̀ yẹn sìn. Ó ti wá dán
Máa débi à ń lọ. Èmi ṣàlẹ̀ kí gbogbo èèyàn mọ̀ wípé Mohbad ó gbà kó títí òkú ara ẹ̀, ó máa gba justice.
Ẹ wo, ẹni tó bá ti fẹ́ obstruct kìíní, ó máa bẹ́ẹ̀ mí ẹ̀ lọ. Òjò yẹn lọ. Ọlọ́pàá gbogbo nǹkan lọ. Ẹ̀bẹ̀ gbọ́ pé wo ẹ gbọ́ ti VDM lọ́sàn-án yìí nígbà tí àwọn tó díkì àwọn Ìyábọ̀ Òjó tó kórè ọlọ́pàá, orí jọ́ọ̀jì, orí gómìnà kan kó abẹ́ wọn, abẹ́ wọn náà ń gbé. Abẹ́ wọn ni wọ́n ń gbé, àbí kìí ṣe abẹ́ wọn? Abẹ́ wọn náà ń gbé. So they cannot think straight. Everybody, every concerned person ló dẹ̀ ní representative nínú group yẹn. Fọlàlà Fọlàlà bàbá ní representative ẹ̀ bẹ̀. Ọmọ ẹ̀ Fọlá, Fọlá rọ̀ mí àti Fọlá whatever. She was there. Òun ló fún wọn, òun ló ń ṣe legal aspect ọ̀gá Ní ẹ wá gbogbo àwọn kan máa ń pariwo pé kínní ẹni tí ò ní yẹ kò ní yẹ o, má ti jẹ́ ká fi òwò ṣépè fún wọn.
Legal adviser. Kò ní ìdí ẹ̀pẹ̀. God bless you. I appreciate it. Thank you, everybody, for joining this live. I only came to clarify the aspect of please. Ó mọ tó ṣe. Ẹni tí ò ka lọ́yà kò lè máa kọ́ lọ́yà ń ṣẹ́. It is a course, it's a 7 years course. Téèyàn tún máa lọ sí kí ló tún lọ.
Sorry, àti sọ́nà àti sọ́nà sọ̀rọ̀ kó kàn fi transit sí.
Ẹ gbọ́dọ̀ tẹ́ ẹ mọ̀ àbí Anybody yé pè mí ní ọ̀rọ̀ because mi ò láì kéèyàn máa sọ̀rọ̀ sí mi.
Legal document tó ní. Tó bá ti ní legal document tó ní, ó máa proceed lọ síbi tó yẹ.
Wọ́n ṣe documentation yẹn. Àwa náà là ń yin Sanṣítù tẹ́lẹ̀ kó ń ṣiṣẹ́, ó ń ṣe ẹjẹ́ kọ́ lọ́ọ́ máa ṣe tó ń ṣe. So God bless you. Thank you, panelists. Mommy Dogo, I appreciate you. Honourable God.
Okay, no mute, Mr. Abi, thank you very much. From what I noticed, this audio they play, it means a lot and it reveals a lot. I will start from here. Before Bosunbola came in, they were discussing about pé VDM ó kàn fẹ́ exonerate Naira Marley ni. But when Bosunbola came in, she was praising VDM pé òun like iṣẹ́ tí VDM ń ṣe, ẹ òun believe pé pẹ̀lú nǹkan tó ń ṣe, àwọn máa rí justice. It shows that that time Bosunbola was not part of their games. Later, na padà fi sí game yẹn because same Bosunbola tó ní nǹkan tí VDM ń ṣe dáa, òun ló wá sí ìta lónìí tó wá pé VDM ní alábòsí. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, Genesis of eating Bukky Jesse, I will bring it out here too. Chris Grace was condemning VDM and Bukky Jesse was shouting about VDM. Bukky Jesse always say, "I trust VDM. Oh, anything that I say, VDM must get involved." But Rich Grace hates VDM torí pé ó ń tú àṣírí. Àṣírí yẹn dẹ̀ máa mú justice wá. And there's one thing I will never forget. The day one woman, let me mention her name, Madam Coach, I said something on the platform and she threw a question to me. Ìjọ́ ẹ̀ mo ti mọ̀ pé something was fishy. When I said I stand with Bukky Jesse 100%, Coach asked me, "Mr. Arise, mo rí tí ní program BJ lẹ́ẹ̀kan ẹ sọ pé ẹ stand pẹ̀lú Bukky Jesse 100%." Mo ní yes. And she asked me, "What if Bukky Jesse turn around tomorrow?" And I said, no matter what, I will always stand with Bukky Jesse. So, kí ni gbogbo eléyìí àti èyí tó ti ṣẹlẹ̀ sẹ́yìn? Ó sọ pé àwọn ẹni yìí, gbogbo ìgbà tí BJ ń pariwo VDM kìíní kan, ó ń jẹ́ kí wọ́n máa hate BJ sí because they don't want to hear that name. They don't want to hear it. Ìyẹn ló dífá fún Bọ̀súnbọ́lá tó yin VDM gbà yẹn, tó wá tó di pé ó ń pe VDM lálábòsí lónìí, torí wọ́n ti padà gbé débẹ̀ pé aláyé nǹkan tá a fẹ́ kọ́ ni bọ̀bọ́ yìí ń ṣe, stop praising him. Àwọn ẹni yìí ní right hand people bàbá lónìí. Àwa ganu kalẹ̀ gẹ́gẹ́ bí Wàsíù Àyìndé, à ń retí positive news látọ̀dọ̀ bàbá. Àwa ń pe bàbá pé bàbá ìjọ, ẹ bá a lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, bàbá ìjọ, ẹ bá a lọ́dọ̀ VDM. Àwa ń pariwo ní TikTok. Àwọn kan wà tọ́jú ti bàbá lọ́rùn pé bàbá má dáhùn, VDM ti rí nǹkan tó wá tó fẹ́ ṣe ṣe. Naira Marley ló fẹ́ yọ ọ́ dẹ̀ ti yọ, Sam Larry ló fẹ́ yọ ọ́ dẹ̀ ti yọ. Bàbá ṣẹ̀ tún wá padà lọ bí tán ti yẹ̀yẹ́ yín ni, ibi tán ti láwọn fún yín lówó tán láwọn ò fún yín mọ́. Bàbá ṣẹ̀ lọ bí tán ti lẹ́ ní millions l'account ni. Meanwhile, what I heard from Brekete last time was, "Ah, Baba Mohbad is coming back. He will come and tell us what happened in the courts about DNA." Bọ̀ àwọn èèyàn ń sọ fún bàbá pé bàbá, ẹ má wulẹ̀ lọ o, níbi tán ti yẹ̀yẹ́ yín, kí lẹ fẹ́ lọ sí ń bẹ́? Ṣé Brekete ń gán lè fún yín justice ni? Brekete tó wà advice ní kẹ́sì ọmọ. Gbogbo àwọn narrative tán fún bàbá nìyẹn. The matter now is that these people, they came prepared. Wọ́n ready, wọ́n ti ẹ mọ̀ sẹ́rí tí àwọn tá à ń pè ní, I'm not supposed to use them as an example. Àwọn kidnapper, àwọn bandit yẹn, if they want to do their job, gbogbo àwọn tó bá fẹ́ ṣiṣẹ́ búláyé, they will plan ahead. They will plan, and that is what is going on. Àwọn ẹni yìí ní àwọn tó ń advise wọn. They always do meeting gẹ́gẹ́ bí àwọn ẹ mọ̀ àwọn nǹkan táwọn ń ṣe, wọ́n ń rí i sí torí wọ́n ti rí bàbá wọlé sí lára. Ẹ jẹ́ ká tún ṣe báyìí, Ẹ ìwọ convince bàbá, sọ pé báyìí tí bàbá bá fi lọ mí, màá níbẹ̀ ló ṣe rí. Everything ti plan, ó ti wà on plan. These people, they are not sleeping, they are not sleeping. Àwọn wo ló ń fún Mario ní information tó wá gbé jáde? Gbogbo narrative, fake fake things ní Mario ń gbé jáde, àwọn wo ló ń fún sẹ́rù? Mario ló ń ro gbogbo kìíní ẹ̀ jáde. It's just like ọmọ àti note ẹ̀ kalẹ̀ fún ẹ ń sọ pé bàbá ló ń da ẹ ló ń delay DNA, ẹ ń sọ pé àwọn náà ní ẹ kìíní kan, sọ pé lọ́ọ̀yà àwọn lè tí ready. Mario kọ́ ló ń gbé. Mario gangan mọ̀ pé sẹ́kún náà ń rùn, ọ̀rọ̀ owó tó ń fún ó ti tọ́jú ọ̀la rẹ̀. Apart from Mario, there are a lot of people tó ń lò táwọn èèyàn tẹ̀ fojú jáde rárá. Àwọn adviser wa, àwọn madam ẹ kìíní kan, group chat tí VDM ní lọ́wọ́ yẹn, a lot of group chat ló tún wà tó involve àwọn ìka yìí. That's why no matter how we talk, nǹkan tó bá wù bàbá ni bàbá máa ṣe. And then ẹ wo àwọn à ń sọ pé bàbá ṣe ń jáde pé "I trust my lawyer, I trust my lawyer." Ẹni tó níwọ̀n bí aláya bàbá dà, kí ló ń sọ níbi ilé ìta gbọ́tọ̀ yìí? Ó ní àyẹn SAN Shittu right document ló ń retí, tó bá ti jáde yóò ṣe ìsìnkà tó yẹ kó sí. Up to date, right document tí Shittu ń retí ó ti jáde. Up to date. The same SAN Shittu táwọn young daddy rán létí pé come forensic, ẹ jẹ́ ká lọ sí. Ẹnìkan béèrè question lọ́wọ́ Mr. Ishaq lọ́sàn yìí pé ṣé tí wọ́n bá ń tí on the 11 yẹn tá a bá ń sọ̀rọ̀ lórí ẹ̀, ṣé ó sure pa lè get justice through ẹ̀ ju DNA lọ? And I like his response 100%, because àwọn Wùmí sọ fún wa pé 12, on the 12 Mohbad kú. Wọ́n làwọn gbé lọ hospital àkọ́kọ́, ìgbà tó débẹ̀ láfta how many minutes ló kù. But from what we saw, we know that Mohbad died on the 11th. The nurse they were talking about, time wo ni nurse ló ń délé Mohbad? Doctor tó wá sí coroner yẹn, time wo náà gbé Mohbad lọ́dọ̀ àwọn lóko? And not only that, he said before they brought in Mohbad as a dead body, also nígbà táwọn ṣe test, carry out test kọ̀ọ̀kan, ó sọ pé Mohbad ti kú 3 hours ago. It cannot be less than 3 hours ago. It could be 24 hours, 10 hours, 15 hours, but it cannot be less than 3 hours. Tí tó bá ṣe fún forensic àwọn tó wà ní níjọ́ yẹn, ṣé kò ní gbé gbogbo yẹn jáde fún wa? Gbogbo platform tí bàbá Mohbad lọ, I like it, he always talk about ẹ fún forensic yìí, ẹ kíní kan kan tẹ̀ bá mi ṣe bọ̀. Lọ́ọ̀yà bàbá Mohbad ò rántí fún forensic ọ̀tí ìgbà táwọn tí ò kí ń ṣe lọ́ọ̀yà rán létí. And nígbà táwọn rán létí, he deceived them, because to me, ó kàn fi ọ̀sọ́ lẹ́nu kù lára pé kán lè má rán létí next time. Ó pe ọmọ lọ́dọ̀ wọn, ẹ lágbájá, ẹ lọ máa yá báyìí báyìí báyìí, ẹ lọ draft lẹ́tà fún forensic, afẹ́ competition àti lẹ́tà àti gbogbo nǹkan tó ń draft ń jọ yẹn níbo ságbẹ́ni ti ń pẹ̀ mọ́. But baba desperately want that for forensic. Lọ́ọ̀yà tó gba millions of naira kò sẹ́ni tí ń pa ẹ̀. Àwọn platform tí bàbá ń lọ ni bàbá ti ń sọ pé àwọn fọ́ fún forensic. Ṣé platform ló bá wa sí?
Ọlọ́run nìkan, gẹ́gẹ́ bí gbàgbọ́ bí èmi ṣe believe tí ọ̀pọ̀lọpọ̀ á believe, Ọlọ́run nìkan ni tó bá wù nínú ọlá ẹ̀, àsìkò tó bá wù ní ó fún Mohbad justice. But pẹ̀lú direction tá à ń lọ yìí, Ọlọ́run á rán yàn sí wa tí wàá help wa ni. And I will always say it, inú mi ti ń dùn kalẹ̀ in the sense pé wọn à fẹ́ play pẹ̀lú emotion wa mọ́, so wọ́n ti prepare mind everyone kalẹ̀. So if you get any positive results now pé ah, ìgbà tí DNA tiẹ̀ jáde, bí gbogbo wa sì mọ̀ pé ẹkú jáde ló jáde, we will be surprised and we will be happy pé ah, Ọlọ́run ṣe wò, torí pé nǹkan tí a ò fọkàn sí mọ́ lọ́lọ́run ṣe fún wa. Then tó bá sì jáde ní òdì kejì náà, we will not be surprised, torí direction tó ń lọ, nǹkan táwa result táwa expect náà nìyẹn, even though we will not happy about it, but a ti gbà fọlọ́ pé bọ́lọ̀ ṣe bó ṣe wọ́ Ọlọ́run ló máa ń sọ láì, cause ìgbà téèyàn bíi thousands tó máa ń pariwo pé ẹ ṣe báyìí, this is the right thing, tí àdẹ̀gbẹ́ ní ti ń pa ẹ̀, táwọn kan dẹ̀ open platform tó tún mú àwọn inú àwọn èèyàn dùn kalẹ̀ pé ah, tó bá di on the third yẹn, kìnìkan kìnìkan, on the third dé tán, Ọlọ́run á sẹ́mi gbogbo wa, Ọlọ́run á sọ ẹ̀mí gbogbo wa. We are waiting, but kò sí nǹkan tó lè jáde níjọ́ yẹn tó lè shock mi mọ́, because mo ti prepare mind mi kalẹ̀. And I will advise every one of us, ẹ má torí àwọn tó open platform tó ń gbé wrong narrative wá, tó fẹ́ máa fi yín lọ́kàn balẹ̀, ẹ má torí wọn fọkàn balẹ̀ o. Wọ́n sì jù báyìí lọ nígbà autopsy and toxicology o. I'm 100% sure. Ọlọ́run ti sọ fún mi, ó ní tiwa ò lè rí bíi ti gọ́ọ̀mẹ̀ntì. Ọlọ́run máa ń pè àwọn jòkó ni. Ọ̀tọ̀ làwọn tó lọ́n pè jòkó, ọ̀tọ̀ làwọn tó ń gbọ́ látọ̀dọ̀ Ògúngbé táwọn náà wá ń sọ fún wa. Ẹ má believe anything o ọ̀hún tí tẹ́ bá fojú ara yín rí, and ẹ má fọkàn yín sí o, ẹ má gbọ́kànlé anything o. God bless you, everyone. Thank you, everyone. Mr. Abe sọ sí ní nǹkan tẹ́ fẹ́ play fún wa, ọ̀ tẹ́lẹ̀ mi bá fẹ́ sọ̀rọ̀.
Mr. Richard, thank you. Ẹ nígbà sọmọdé nu wa èyí sí ṣé kò yẹ kí everybody ti yára wọn brain. Ẹ wò ó, ẹ ṣe jàre bàbá mi, orí òótọ́ làwa máa wà àní tí ń dìrọ̀. And tẹ́ bá wo bí ó dà pé Bọ̀sùnbọ́lá kò sí níbi fóònù ẹ̀ ọ́ níbi tó gadget tó fi ń gbọ́ nígbà tí Rich Grace àti coach fi ń sọ̀rọ̀, kò sí ń bẹ̀. Ẹ rí i pé nígbà tóun máa sọ títí ẹ̀, ó kàn ń jábọ̀ lọ tiẹ̀. Rich Grace, ẹ rí i pé òun ẹ̀ lọ́lẹ̀, òun Rich Grace lọ́lẹ̀, nǹkan tó òun ti mọ plan. Òun ló ń ránṣẹ́ lọ sí coroner inquest. Òun ló mọ̀ pé Sanṣítù òṣìṣẹ́ kankan bọ̀, tó bá dé ta, ó máa praise magistrate àti Sanṣítù fún wa ni, ó máa gbé sí wa lọ́wọ́ gbágá. Ìgbà tí Bọ̀súnbọ́lá tún ṣe èpè fún wọn, ó ní kó ẹ má ṣe pé onímọ̀ṣá kò tó pé òun dẹ̀ ló ní wọn bí bàbá ńlá bàbá mọ̀ pé ó ga jù ìjọ rẹ̀. Ẹni tó bá wù àwa orí òótọ́ yẹn la kú tí a ti ń pariwo ti pé nǹkan tó ń fi like wà ní nǹkan tó fi ń dé àwọn ṣọ́ọ̀ṣì àti wọn. Gbogbo game yẹn làwa gan mọ̀. Ẹ̀rí pa àti ẹ̀ṣẹ̀ pípa aláwọn yìí.
Sí nǹkan kan. Ẹ bá lọ gbogbo nǹkan táwọn yẹn sọ láti bẹ̀rẹ̀, the same thing ni. Ọ̀sán kankan ń pa life mi, ọ̀n rí gbé jáde. So ìyẹn ló ń ṣe wọ́n, ìyẹn ló ń ṣe wọ́n. They want to keep everyone tó ní voice, wọ́n fẹ́ keep one short. That is it. Nígbà tó rí wọn keep short, òun ni Rich Grace fi jáde ní last week tó fi ń sọ kátàkátà ọ̀rọ̀. Inú wọn dùn bí Bukky Jesse ṣe jáde because wọ́n mọ̀ pé BJ onínú fùfù ni. Inú wọn dùn bí yẹn ṣe jáde. Mo ṣe ní wọ́n ṣe mọ́, inú wọn dùn, wọ́n gbàlù, inú wọn ti dùn. Ọmọ pàwọ́ ọmọ ogun àṣìdúró kìtì àdúró. Àwọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ká tún náà ṣe mọ́ lédàá mi ò ní jẹ́, because I'm not a coward. Coward ló máa ń sá fún nǹkan báyìí. Ẹni tó bá wọn gbọ́ tèmi o.
Ẹ ṣáà wà guided.
Bẹ́ẹ̀ ni, ọmọ sísá mi ti lọ sùn. Ẹ ṣáà wà guided, ẹ wà guided o. Ọmọ yẹn Títí ó fún ẹ fẹ́ ha, ohun ẹ fẹ́ ha, a ní kó máa lọ mọ mi gbóná níbi tó ká lára dé.
guided.
Are you telling me he doesn't care for Baba Mohbad? Are you telling me that? Nígbà tí Yọ̀kì náà máa sọ̀rọ̀ Baba Mohbad, at the end of that statement, Yọ̀kì gan sọ ọ̀rọ̀ Baba Mohbad ló kí ẹ̀ fún. Àwọn eléyìí ló máa sọ bí ẹja mélòó ló wà nù kíní sardine. Àwọn eléyìí ló máa sọ fún wa ní lastminute.com. Àwọn ló máa sọ fún wa pé bàbá ẹ family Mohbad làwọn wà lẹ́yìn ẹ̀. Ó ti family Sanwó-Olú ni mo wà lẹ́yìn wọn tẹ́lẹ̀. Oh my God! Ah! Ẹ wo, good news làwọn expect ṣá. Results. I will need the information, I need the update. Memory lane làwọn máa lọ fún yín.
Mami Yeti. Mami Yeti.
Yes, sir.
The last time tí Young Daddy tó sọ̀rọ̀, mo notice sọ kínní kan jẹ́ yẹn. Ẹ mọ̀ kéèyàn máa sunkún sínú because
Ajé yín á da ẹ̀yin náà lùbáríkà.
Young Daddy Young Daddy ń sunkún sínú jọ yẹn.
Àwa náà.
Mo fi ọlọ́ọ̀bá tájọ ṣiṣẹ́ lẹ́rìí because ó máa ń dùn yàn kéèyàn rí i pé nǹkan tó lè help, ẹ mọ̀ kéèyàn máa ṣiṣẹ́, kó dẹ̀ mọ̀ pé nǹkan tó lè mú sẹ́yìn yọ lélẹ̀, kó wá máa rí chance àti rí kinní tó lè mú sẹ́yìn yọ gbámú. From there, pé ó ti ṣiṣẹ́, iṣẹ́ yẹn ò tí ì yọ, ó tún wá ń sọ̀rọ̀, ẹ̀yìn kan tún wá lọ attack ẹ̀. Guy, ẹ wò, Mami Yeti, a lot, a lot. Young Daddy kò tí àsìkò ọ̀rọ̀ tí tó. I'm very sure, 100% sure, níjọ́ tí Young Daddy bàbá tó bá máa bọ́, ẹ̀rù máa bẹ́ everybody níjọ́ yẹn, unless if he decide láti máa sọ̀rọ̀ again. A lot wà lọ́wọ́ Young Daddy tó fẹ́ sọ. Gbogbo àṣírí kínní yìí, ó wà lọ́wọ́ Young Daddy, torí tẹ́ bá ti rí Young Daddy, kò sí bí èèyàn sì máa wà láyé torí òní mi. I don't know about others because Young Daddy ló máa ń jáde every time. Young Daddy lè ti ṣe kò sí inú gbogbo wa, kò sí bí èèyàn sì máa wà torí òní mi. But if you listen, if you look closely, that man wants justice for Mohbad genuinely. And àwọn tí ó bá ṣiṣẹ́ papọ̀, tí wọ́n jọ ń put àwọn ara wọn through, from what I'm saying, gbogbo wọn náà fẹ́ justice. But àwọn ọ̀nà tó máa fi rí justice yẹn, àwọn tó kọ́kọ́ gbára lé wọn yé tí ẹgbá point yìí mú, àwọn táwọn critical thinkers tó gbára lé, nínú àwọn tó gbára lé, Àwọn yẹn gangan náà tún wá ń block wọn. Torí pé kinní kan mo sọ inú àwọn tí wọ́n inú ẹni irú ẹni example ẹni tó lọ attack Young Daddy níjọ́ tó ń sọ̀rọ̀, ara àwọn tí Young Daddy máa ń welcome dáadáa ní platform ẹ̀, ó jẹ́ gẹ́gẹ́ bí ìyá àsàlẹ̀ fáwọn tó lọ ń attack Young Daddy níbi tó ti ń sọ̀rọ̀. Why tí o ti caution wọn? Because whenever táwọn ẹni yìí bá ń drag èèyàn ní platform wọn, either wọ́n post video, she will go there to go and comment lágbàlagbà. Wọn àwọn Young Daddy dẹ̀ máa ń pẹ́ ní ilé gẹ́gẹ́ bí màmá.
Ó ń gbádùn ẹni, ó ń fọtí jíìnì, ó ń fọtí jíìnì ṣọ inú ni, ó ń gbádùn ẹni.
Ó máa ń pọ́n ilé Young Daddy always ní platform Young Daddy. He always respect the woman lẹ́ni tó jẹ́ bí ìyá àsàlẹ̀ àwọn tó lọ ń drag Young Daddy yìí, and she refused to caution them. Ó lójú tèmi, ó jọ bí kéèyàn finú wénú kó wá jẹ́wọ́ lọ́rọ̀ àwọn Young Daddy jẹ́. Ní tó lè máa mọ́kùnrin sọ̀rọ̀ ẹ́ baálé ilé tó ti tójú bọ́, tó ní family, tó ń tọ́ táwọn èèyàn ń pè pèsè nǹkan báyìí fún mi. Kò sí anybody tó sanwó fáwọn people yìí o. They will do meeting. Ẹlòmíì gan kan tó yẹ kó ṣe kò ní ṣe ní time yẹn tó fi wá lè mú baálé ilé máa sọ̀rọ̀ tẹ́rí pé ẹni yìí dúró bó ṣe ń sọ̀rọ̀. Mi lè gbàgbé láéláé ní last time tí Young Daddy ń sọ̀rọ̀, mo rí i pé máa yẹn ń sunkún sínú torí pé kí ni àti owó àti wàhálà àti gbogbo dragging, ọ̀nà tó yẹ kó yọ kó fi yọ àwọn táwọn gẹ́gẹ́ gbára lé wà náà tó ń block ọ̀nà yẹn. Young Daddy dẹ̀ ní gbogbo ẹ̀ lọ́wọ́ from the start. Ẹ má jẹ́ ká tara wa, Young Daddy wà náà tó believe nínú Rich Grace ọ̀ǹtì ìgbà tí Rich Grace gangan tó lọ fi wá rẹ̀ hàn Young Daddy gangan bó ṣe ń rí, bó ṣe ń rí, bó ṣe ń rí bọ̀ nìyẹn. But I wish tí Young Daddy, tí ọkàn Young Daddy ṣe máa free. I wish one day Young Daddy decide láti wá sọ gbogbo nǹkan tó wà mind ẹ̀ jáde for him, because that pain Young Daddy sì ń filẹ̀ dọ̀là mẹ́wàá ọ̀ǹtí tó bá jáde wá láti wá sọ ọ̀kan tó wà mind wọn, which I believe he will do it one day. Young Daddy is an adult. Kò sẹ́ni tó lè force ẹ̀ láti ṣe nǹkan àbí má ṣe nǹkan, and èèyàn lè wá bọ́ mi ní òun ta kó wá máa daṣọ bò mí nínú ilé torí pé kí ni ẹ̀yin tẹ́ send àwọn èèyàn kan máa attack mi ta, ẹ̀ lè wá máa pè mí nínú ilé pé Young Daddy jọ má bínú ẹ, àwa kò mọ̀ pé bó ṣe máa rí nìyí. Ah, kò possible. So I believe one day, one day, Young Daddy will come out, because èmi àti Young Daddy sọ̀rọ̀, but I can categorically tell everyone here that Young Daddy has a lot to say, tó dẹ̀ jẹ́ pé gbogbo nǹkan yẹn òtítọ́ àti òdodo ni. Gbogbo àwọn àṣírí tó wà lọ́wọ́ Young Daddy, gbogbo àwọn blocking blockers, gbogbo ẹ̀ wà lọ́wọ́ Young Daddy. I wish one day he come out so his mind will be free. Ó kàn máa kọ̀rọ̀ pé ah, bí mi ṣe believe pé justice for Mohbad ó lè ṣẹlẹ̀, ó kàn kù yẹn lọ́kàn Young Daddy náà. So we are still waiting. I believe sooner or later I will come out to come and say it.
Ṣé yọ̀yọ̀ tí ó dà wọ́n ti sùn? Ìyá yóò sọ̀rọ̀ látàrọ̀. Ẹ wò ó, ó bá àwọn young daddy kan jáde, wọ́n àwọn young daddy kan wá jáde. Àwọn tó máa lọ bá young daddy lẹ́yìn lè lọ bá young daddy lẹ́yìn. Wàhálà àti yọ èmi o, ó bí o lélẹ́yìí. Èmi ti káwọ́ mi, èmi ti sọ̀rọ̀ sókè tipẹ́ tí kò sẹ́ni tó lè mú mi sí. Ó wà lọ́wọ́ young daddy. The only thing is that it's not even Rich Grace. Rich Grace àti young daddy gan-an, at the end, àwọn kọ́ ni gbogbo ẹ̀. Àwọn tó so mọ́ young daddy mọ́ra wọn. Àwọn tó so mọ́ young daddy wọn mọ́ra wọn. Àwọn náà lọ fojú ẹ̀ gbolẹ̀. The Rich Grace àti ti young daddy, wọ́n ti lọ, wọ́n ti yà tipẹ́. Àwọn tó so mọ́ young daddy, àwọn lóhùn àsín àtàwọn lóhùn kọ̀ǹkọ̀, gbogbo wọn ló so mọ́ young daddy. Wàá yàrá ìkọ̀fẹ́ nǹkan láti fi wọn, because àwọn náà ló máa yanjú ara wọn. Ọ̀rẹ́ ọ̀rẹ́ ò ń yára wọn, mummy daddy wọn ò ń yára wọn. Nígbà tá à ń pariwo ń gbà yẹn, abẹ́ jẹ́ kéyìn kan ní abẹ́ ṣe gbà ní, ṣé kò yọ ọ́ lẹ̀ báyìí? Justice ọmọ kékeré, justice ó wá di ó dàbí cultist, ó dàbí cultist. Ọ̀gá, torí mi tiẹ̀ mọ̀ mi mọ ojúlù tán lè kọ sírú eléyìí, mi mọ̀. It's very sad, very sad. Ah, pípẹ́ ìdíjẹ́ ya yín wà láìtàláì, orí ilẹ̀ iye ilẹ̀ máa ti ṣẹ̀sìn lọ́mọ dé generation yín, generation yín lẹ́ máa ṣẹ̀sìn. Gbogbo ẹni tó da ọ̀nà ojú ọ̀nà ìrú, orí generation yín lẹ́ máa ti ṣẹ̀sìn. Gbogbo yẹn ń ṣiṣẹ́ yẹn kátákátá kátákátá, àṣẹ inú tí yín ò dùn, inú yín bàjẹ́ nǹkan náà. Bàbá ń jà fún Naira Marley náà, bínú wọn ṣe máa bàjẹ́ nìyẹn. Mi gbọ́ rí as if it's Naira Marley. Àní wọ́n tún máa sọ pé ó yẹ kí Naira Marley mọ ikú tó pa Mohbad, ó yẹ kó wá sọ ni ó tì í. Ẹ̀yin ò ṣe tọmọ tí yín síta tóun ọmọ yín kankan mọ ikú tó pa Mohbad. Ṣèbí the same thing ló apply sí Naira Marley, ló apply sí ọmọ tí yín náà. Wọn ẹ wọn jọ sínú ilé ni. Ẹ̀yin ẹ tẹ ọmọ yín síta náà kó wá sọ kú tó pa Naira, tó pa Mohbad. Ó wúwo láti sọ pé kẹ́yìn pé àdúrà ti Wùnmí síta, àbí? A ní Naira Marley máa mọ ikú tó pa Mohbad. Kí lorúkọ ẹ̀? Sam Larry máa mọ ikú tó pa Mohbad. Prime Boy máa mọ ikú tó pa Mohbad. Àwọn tó wá wà nílé tó dákẹ́ sọ́wọ́ Mohbad, àbáwọn mẹ́ta tó wà lẹ́yìn ká nígbà tó ń announce Mohbad yẹn, Ade West, kí lorúkọ ọmọ yẹn, the other one tójú ẹ̀ wí yẹn, àtàdúrà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn lásán, ó yẹ kí Sanshitu ti sọ, ó yẹ kí Sanshitu ti ṣiṣẹ́ lórí wọn. Ọ̀tọ̀ ló ń fọwọ́ mú lọ́kùn, ó nàgà mú nǹkan míì ta ni. Àwọn mẹ́ta yẹn tí Mohbad tó gbé Mohbad sí wọn lẹ́sẹ̀, wọn mọ kú tó pa Mohbad. Àwọn èèyàn mọ̀ Prime Boy, Naira Marley, Sam Larry, àwọn tó mọ ikú tó pa Mohbad ni. Even I'm not supporting Sam Larry, but they are not inside, they are not inside. When Sam Larry was, when he grant an interview with VDM, I was proud of myself. I think it's around Sunday or weekend. Weekend ni, but tó dà pé Friday ni Sam Larry grant interview. Ó mention Zlatan. Mo ní ẹjẹ́ change game, ẹjẹ́ call Zlatan síta. I think gbogbo àwọn, a lot of people, some of them have left. Wọ́n ní no, ó ṣe máa jẹ́ Zlatan, Naira Marley bully ẹ̀, ẹ̀ rí fídíò tó gbé kíní kankan dẹ́dẹ́dẹ́dẹ́. Sam Larry bully ẹ̀. Mo ní Sam Larry mention Zlatan with his full chest. Ẹ get game yẹn ni. Sam Larry call Zlatan out. The moment we want to be calling Zlatan, àwọn tèmi platform wọ́n ti ń attack, wọ́n ti ń protect Zlatan. Till now, nobody mentions Zlatan.
And the same Zlatan ní Fọláṣadé ní ìyá wọn wà nílé yẹn nígbà tí òun débẹ̀. Kí ni ìyá ọ̀rẹ́ èèyàn, ọmọ kékeré ló kú? Kí ni ìyá ẹ̀ wá ń ṣe ń bẹ̀? Ó jẹ́ family ẹ̀ lọ́ba ni. Ṣọwá wo nd Mohbad ńlẹ̀ẹ́lẹ̀ ni. Wọ́n jẹ́ wọn àwọn oníṣẹ́ bí yìí, wọ́n ti lọ. Ẹ lọ sọ pé ẹ lọ attack ẹ, ẹ má jẹ́ kó sọ. Yes, and Zlatan close to kí lorúkọ ẹ, ọmọ yìí, Davido, the same Davido lọ ló fún wọn ní 2 million. The same Davido workers ló wà nínú green app WhatsApp, àwọn méjèèjì, kí lorúkọ ẹ, DMW àti Aloma, whatever they call them name, the same Davido gangan. Wọ́n ṣe sọ pé Wizkid. But irọ́, irọ́, ó ń sáré kán attack attack. Ó ní ẹjẹ́ àní sùúrù. Ẹ wo fídíò yìí, ìjọ yẹn ní lifestyle sáré ju fídíò kan síta níbi tí Mohbad ti ń ṣe bẹ́ẹ̀, ẹ wo ara mi, ẹ wá wò pé, ah ah, a so-called celebrity, ṣé kò sí PA lẹ́gbẹ̀ẹ́ yìí? Kò sí manager? Kò sáwọn crew ẹ̀ ni? Ó ṣe wá jẹ́ pé wọ́n kàn gbé close to him, close to him? That is why Naira Marley said, why of Mohbad is premeditated. Nǹkan tó mọ yẹn sọ nìyẹn, premeditated. Àwọn tọ́ọ̀gì tó ti gba gbogbo iṣẹ́ yẹn sọ́wọ́, ẹ bá ti nà án, kẹ́ sọ pé kìnnì kan Naira Marley ní ẹni kó máa, tẹ bá ti nà, tẹ ti nà án dance, ẹ dẹ̀ sọ pé kò gbọdọ̀ sọ. Ó yá, máa sọ pé Naira Marley lọ́nà ẹ̀, wá dẹ̀ gbé kámẹ́rà sí lójú. It happened. Wọ́n ti plan ẹ̀. Ṣèbọ́ ọmọ Ìyábọ̀ lọ ló ń da gbogbo kinní síta. Kí ló dé tọmọ Ìyábọ̀ involve? Ìyábọ̀ Òjó, kí ló dé tọmọ ẹ̀ Priscilla involve? Ẹ wo, Ọlọ́run ló mọ ẹni tó ń sìn. Ọlọ́run ló mọ ẹni tó ń sìn. Ẹ rí i pé attack yẹn wá left and right. Àwọn tájọ ń ṣe tẹ́lẹ̀, mo ráwọn screen record kan. We all in the same platform, even though we disagree and agree, even though we interject, gbogbo ẹ̀ ló wà ní kinní yẹn. Mo ti a máa jà, a máa ṣeré wa. Ẹ ló ṣe ń gbọ́ mi. Ẹ kí ló ń ṣẹlẹ̀? Everything just mess up, mess up, and they happy. Ẹ ló pé kí ló dé tọ́nu wọn fi ń dùn? Àwọn náà lè máa rí tó máa sá kiri each one platform to another. Àwọn ló ń dáṣẹ́jọ́ kiri títì. One platform to another, they have a lot of fake accounts. Àwọn zone two la wà. They have a lot of fake accounts. Ẹ béèrè pé bó ní zone two la wà, ó máa tó nísìta ti sọ́ọ̀sì àwọn ará gbórí jáde díẹ̀. Ibo ló wà? Ó ti mọ̀ kán ti cast òun. Òṣì á máa lo ohun bí ohun asín. Me, I don't want, if anybody can, if anybody say this, if anybody, yes, go and sit down. You are evil. You act differently outside, but behind the closed door, you are another person entirely. You are evil. Evil. You are. Ẹ̀ṣẹ̀ láwọn tó máa ń ṣe bí pé àwọn lè jẹ́ kọ́kan tán yẹn, ẹ sá fún wọn.
Ṣẹ́rí wọn fàlíwèrè pé gan ó sì bẹ́tà olóhùn àsín. Ṣebí ti fàlíwèrè pé yẹn ń ya wèrè ẹ̀ síta, ẹ̀ ń rí pé ó ń ya wèrè ẹ̀. Olóhùn àsín ó ti pa yín tán kẹ́ tó mọ̀. Olóhùn àsín òun ló ń forí gbogbo wọn gbára wọn. Àtòyè yín bá ṣe pariwo ìjọsìn náà ni ẹ gbọ́ tiwa. Nígbà tó yálẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ní pé wáò, ee, wóò, ha, wóò. Sùúrù tó nájọ ni. Ẹ Títí kò ṣẹ́jàre, my lovely daughter. Daughter mi ní Títí Kush. Oníkálukú ló mú daughter ẹ̀. Daughter alálùbáríkà lèmi máa ń. Èmi ò ní mú ìtọ́ máa gbé ègún burúkú wọlé fún mi. Daughter alálùbáríkà tí kò ṣe bí ibi wọn ló ń bá mi kó tà. Daughter tèmi ni ẹ ti pè ní daughter mi, mo dẹ̀ ti gbà. Daughter mi àbùké tó lọ́kàn lé. DJ sọnù. DJ sọnù. Ẹ ti rí DJ yìí, gbogbo wọn ṣe wá DJ sọnù. Lafunki, I don't know, ẹ̀gbọ́n VDM, can you hear me?
Ẹ kú iṣẹ́ o. May God bless you.
Mo kọ́kọ́ rò pé ṣé mò ń dá sọ̀rọ̀ ni.
Ẹ kú iṣẹ́ o.
Ní kíni?
We can hear you.
Ní kíni?
Ẹ bá wa power tap o.
Ní kíni? Ṣé gèlè lẹ gbé sórí àbí púpọ̀?
Ẹ jọ̀ọ́ o. Wọ́n ti ní kí n má máa sọ̀rọ̀ ń ta inú lẹ́ni kí n ti máa sọ̀rọ̀ báyìí o.
Ẹ̀gbọ́n VDM, mo dà pé ẹ̀gbọ́n VDM ti sùn lọ lé ni. Wọ́n lò wọ́n á jọ máa pín owó iṣẹ́ tẹ́ ṣe yẹn ni.
DJ kì í sọ̀rọ̀ nínú ìta o, inú ilé ló ti máa ń sọ̀rọ̀.
Ìyọ̀yọ̀ kan ti sùn torí ìyọ̀yọ̀ ó sọ̀rọ̀.
Ẹ ẹ̀dẹ̀ wọlé lọ kẹ́ lọ sọ̀rọ̀. Àbẹ̀wò ni.
Ok.
Ọjà ìjà wẹ̀.
Ẹ fọkọ wálẹ̀, ọkọ àwọn single woman ní.
Ọkọ wa tí ò kì í gbọ́n.
Wọ́n ti ní single mother ní wá. Ọkọ àwa single woman. Ẹ fọkọ wálẹ̀ o. Aṣáàkó ń gbádùn ẹ̀. Kò ní wá lára, ó fi wá lọ́kùn balẹ̀. Ó ń dánú wa dùn. Ẹni tó ń bá wa wọ́kọ̀ wa kiri, wọ́n mì sọ̀kọ wa lónìí díẹ̀. Kẹ́fí mọ̀ bọ́kọ wa ṣe bó ṣe wà yìí. Important sí. Ọkọ wa. Ọkọ wa wà important. Ẹ rò pé tòótọ́ ni. Wọ́n mì sọ̀kọ wa gan-an. Ọkọ lálùbáríkà. Ọkọ tó fọkàn wa balẹ̀ tó ń jẹ́ ká máa rẹ́rìn.
Àwọn ọkọ gidi wọ́n fi tọrọ ọkọ. Ẹ̀gbọ́n VDM, ṣé èèyàn tí ì dé láti ṣọ́ọ̀ṣì?
Ẹ fi wọ́n, ó ti lọ ẹ̀gbọ́n VDM. Ẹ mọ̀ Àṣeyàn òyìn bí ó ṣe lánàá.
Ẹ fẹ́ ṣe party.
Ah! Ìgbà ìkórè wa ni lọ́ba ọ̀dà ìkọ́kọrẹ́ ìyẹn nìkan mo lè bá yín wá ṣe àwọn oúnjẹ ìkọ́kọrẹ́ ní signature tèmi.
Oúnjẹ sísè òye sí.
Ah, èmi
Mọ́ ilé mi ò mọ́ mọ́ yín mọ́ mọ́ yín. Ọba tí jẹ mọ́mọ́ yìí.
Èmi tẹ̀lé
Mọ́mọ́ yìí àti sàláàdì yẹn. Ah, táwọn bá ti jẹ báyìí, ara wọn ò tẹ̀ báyìí. Wọ́n sọ ní ẹ̀gbọ́n jẹ wá dé nù ní ojoojúmọ́ lẹ fẹ́ máa jẹun. Èyí kọ́ lè náà ti ń gain weight kọ́ máa lọ exercise.
Ìkọ́kọrẹ́ ní tèmi, ìkọ́kọrẹ́ 250 ní pọ́ọ̀tù kan kò lè. Ẹ bá máa rà bẹ́ẹ̀ rà kẹ́ máa lọ.
Àbí?
Rápà mi máa ń já.
Wọ́n máa ná oúnjẹ bíi pé wọ́n ná aṣọ.
Ah, mo lè máa rí iṣu yẹn tó yẹ pé kò ṣe pé ìtọ́ náà yẹn máa lọ́ máa ń fi blender bí kankan.
Máa rín fúnra
Àti wọ́n á lo blender fi blend ẹ̀.
Wọ́n náà máa ń lò ní, èmi ò bá wọn lórí ẹ̀ o. Máa
Ó máa lọ kúnnákúnná, máa dàbí yàwá.
Ẹ mọ̀ pé water yam ó máa ń lomi tẹ́lẹ̀.
Ẹ bọ̀ tó ní rírìn yẹn.
Water yam tí máa ń rà ní ọ̀dọ̀ one Spitalfield is like Brazilian water yam ni wọ́n máa ń pè ní couscous. Ó sì kì díẹ̀ kò.
Kò wà watery bíi ti.
So tí yóò bá tún fẹ́ kó tún kì í, ìyá kọ̀ mú kókó ẹyọ kan yẹn á rìn, ìyá fi mí ìsẹ̀ kó lè gbéra.
Ok, kó lè farm, ok.
Ẹ wọ́n dẹ̀ fi Maggi padà, Maggi pò láti ilẹ̀ kí tó máa dá sínú kínní. Iṣẹ́ iná ni kíyàn bẹ́ẹ̀ kíyàn á odidi pálí kan.
Kò easy. Iná dídá generally ò tẹ̀ easy.
Níbi tẹ̀lé bá wọn ṣe gbogbo wọn ṣe ẹran wọn ṣe pé mẹ́rin láyé ìlú yìí lẹ́yìn ìkọ̀kọ̀rẹ́ yẹn nìkan náà níṣẹ́ tèmi.
Anniversary wa nìkan náà ni, ẹran nìkan náà lè la máa ṣe, ẹran, ẹja, turkey bọ̀ gbogbo èmi ní rice o, iyán o, wọ́n ṣe àṣàrò, ń ṣe gbogbo, wọn máa cater ẹ̀ jáde.
Ẹ ṣe òpéyàn náà ló máa gbé fún.
Wọ́n máa cater ẹ̀ jáde, but ẹran yẹn àwa la máa ń ṣe o, àwa committee la máa ń ṣe fúnra wa. Ẹbí màálù ẹyọ kan ni pẹ̀lú turkey àti.
Mummy Dennis, ẹ wo ṣẹ́rí bí ọba ṣe neat, bí ọba ṣe ń prepare ni. Ẹlòmíì ò ń jẹ kọkọrẹ, èmi kò lè báyàn jẹ níta, but tí bá ṣe ìkọkọrẹ, ah, àwọn èèyàn máa ń fẹ́ jẹ because looking at it, ẹni feel disgusting. Ẹlòmíì àṣebá ìyá dàbí pé ẹ̀ ń wò gbé ọmọdé.
Gbogbo ọmọ kékeré.
Èmi máa ṣe tó jẹ́ pé ah,
Àwọn tí yẹn máa wà ń bẹ̀.
Pé àṣàrò ni, but kò ń ṣàṣàrò, ìkọkọrẹ́ ni.
Ìyẹn lè wọ́n like mi like ilé tó máa ti fọ́ pẹ́tẹpẹ́tẹ tó yẹ pé èèyàn lè rí nǹkan kan bù jẹ́ bẹ́ẹ̀. Á dàpọ̀ ẹ̀kan fi síbí bomi.
Ah, ẹ máa rí ṣubú gan. Bẹ́ẹ̀ ṣe ń bu iṣu ẹ̀gbọ́n, ẹ máa rí pé iṣu ẹ tún máa funfun. Mo máa ń like tí iṣu ẹ máa funfun tí kò ní ní mo like. Ọmọ ìjọba ọ̀hún lè mọ recipe mi. Èèyàn kò fún wọn ní tìyẹn ni, kò sí mi ìtọ́tí lé wọn.
Ẹlòmíì gan bá ṣe sọ ìkó tí wọ́n bá tí ì ṣorí ẹyin kankan.
Ìṣẹ̀lẹ̀ mọ̀ pé kọ́kọ́rẹ́ kò ń ṣe nǹkan tí àwọn èèyàn lè dojú tì. Ah, ẹni tí kò bá farabalẹ̀ ṣé máa mess up, ó máa mess up.
Tó tẹ̀ tó kọ́ jẹ́ kó jóná yẹn kí wọ́n máa rún yóò láì tí ì jiná.
Wọ́n máa mess up ni. Ah, èèyàn láti farabalẹ̀ stage by stage àwọn nǹkan tí gbogbo kinní yẹn. Ah, stage by stage ni kọ́kọ́rẹ́. Mo máa ṣe lẹ́ẹ̀kan máa láwọn ò ṣe mọ́.
Àwàhálà ẹ̀ pọ̀ o.
Wàhálà ẹ̀ pọ̀. Ẹ tí wọ́n sọ pé 250 wọ́n máa tún wà ní ẹ̀sùn ẹ kọjá síwájú ẹjọ́ nítorí Ọlọ́run, ìyẹn kọ́ ni mo fi ń jẹun.
Àbí o.
Bí ọmọ kan náà, ah, salad yẹn, kí lórúkọ? Ah, wọn àti ti gbàgbé hand salad, ṣé anna salad ni? Ah, wọ́n mi là fún kí salad yẹn. Ah, èèyàn nídìí láti lọ nǹkan kan, ẹ máa jẹ́ gbẹrẹfu bẹ́ẹ̀ ni, ẹ dé ó máa dùn lọ ni. Ah, signature ọmọ yẹn náà nìyẹn ni mo salad ṣe báyìí.
Ọ̀dọ́ mi náà máa ń béèrè kí lè fi sí salad mọ́ ẹ má worry, ẹ̀yin ṣáà máa jẹ́ àìsàn náà ìtẹ́ bá ti enjoy, ẹ ṣáà máa enjoy ẹ lọ, ẹ má bí mi nǹkan tí mo fi sí. Ah, ẹ ẹ̀dẹ̀ wá ṣe ní church ẹ àti èmi tẹ́ fi ń ṣe láti ilé yẹn kẹ́ mo ní ẹ̀ kí n wá ṣe ní church torí kí ni adó máa ro ẹrù kiri.
Ta ni AF AF AF? You don't love Yeti before, only tonight you love Yeti. Ẹ ṣé o, thank you for loving me tonight, not tonight.
Alẹ́ ni náà.
AFAAF. Bóyá wọ́n ní pé Yétí 70 ò ṣe wòtòwòtò, àbí?
Ṣé comment mi?
Comment mi. I love you tonight. AFAAF. I love Yeti tonight.
Oh.
Thank you for loving
Mo ṣe rí comment ẹni yẹn.
But tomorrow you will not love me o.
Ẹni yóò wá síbí báyìí o, ibo lẹ ti wá?
Mo rí orúkọ yẹn rí.
Afaf.
Ǹjẹ́ àwọn mo ti rí orúkọ yẹn rí. Mo ti rí orúkọ yẹn rí dáadáa. Torí ẹ̀ ní
Ẹ tún gbé account mi wọlé.
Torí ẹ̀ ní mi fi mo ti rí orúkọ yẹn rí, but kò ń ṣe àwọn tó máa ń ga sí ìsàlẹ̀, tó máa ń ga sí list nìyẹn. Ẹni yẹn sábà comment, but tó máa ń ga sí list. Tomorrow you will not love me o. I can
Onions please ní be careful petition loading.
Kí ló sọ?
Ní be careful petition loading. Ẹ ti kú.
Mi ṣe mọ ìkọ́nà àwọn loyalist, kí lorúkọ ẹ̀ ti Yomi, the princess lọ́dọ̀ ọmọ ọba arọ. N bá ní wo the princess, ó máa gba petition mi mọ̀ kọ́ tó sọ. Ó ní ẹ má fún un petition, wọn ò fẹ́ petition. Mi mọ̀ kọ́ tó sọ nípa Yomi náà ni mi ò mọ̀ kọ́ tí wọ́n á dá lóhùn fún. Ah. Ibẹ̀ yẹn is lively. Táwọn mi mọ báwọn èèyàn kàn ṣe like kó máa wá jà unnecessary ìjà. Eh? I don't know.
Ẹ lórí ọ̀dọ̀ kìíní gbà yẹn náà, music python, ẹ pé gbogbo a máa bẹ́ẹ̀ bá kan máa rẹ́rìn-ín.
A máa máa rẹ́rìn-ín, a máa ṣeré. Lómi àpọ̀pọ̀ àwọn tó jẹ́ pé jà ọkàn wa wọn wá dá. Ẹ ti rí yìí screen record tí mo send sí yín. Idiot tó lóun ò pè mí wèrè, tẹ bá listen sí at the end, ó lóun ní you us. Nǹkan tó ti lọ sọ ní platform wọn ní eléyìí. Ó pè kéèyàn máa parọ́, ó pè yàn wèrè wá ní ó pè
Ó pè yàn wèrè, kí ló ń wá sí wọn?
Ẹni tó yẹ pé alágànná ní tẹ́lẹ̀ tó máa gbọ̀n bí kiri wípé òun ní inú ilé ẹ̀ lọ pa Mohbad sí.
Àwọn white
Tó bá gòkè báyìí, wọ́n ló sọ, "I'm the one even brought her up." Ó ní you don't you just a minute that you are going somewhere. Ìwọ tó ń lọ síbì kan, ó dẹ̀ jókòó síbẹ̀ for 2 hours.
Wọ́n sì lọ sí.
Ó dẹ̀ tí máa máa sọ̀rọ̀ bíi pé wọ́n ní jọ́ọ̀jì tó máa máa béèrè question lọ́wọ́. Ah, I don't know. Ẹ máa gòkè, ẹ gbọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn. Ẹ ní kọ́ fún yín ní few minutes pé you are rushing to somewhere, you are going somewhere. At the end, you sit down there, you are not going nowhere. Mi mọ irú àwọn òbí táwọn ilé jẹ tẹ́ pé irọ́ irọ́ lọ́ fi pinlẹ̀ gbogbo ìgbésí ayé wọn, irọ́.
Ẹjọ́ wọn kọ́ Mohbad tó.
Àmọ́ mi hot spice, ẹ gbọ́, ah, ayé yẹn á dà. Ó kò ṣe ń purọ́ yẹn. Ah, mo hate kéèyàn máa purọ́. I can't stand it. At what age? Eh? Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé, ah, tó bá jẹ́ ọmọ kékeré ló pa ń sá ní ó ń bẹ̀rù, but at what age? Ó kó sọ fún mi ní ìjẹ́ ó ní ó dàpọ̀ sọ pé orí ẹ yí kan tí mo lò fún padà nìyẹn. Àdèmọ́ tó ah, Adénìkẹ́ tún sọ fún lẹ́yìn. Adénìkẹ́ ní, "I hate it as well. That is what you said." Adénìkẹ́ tó ń gbé Dublin. Ìyẹn tún sọ fún ní, "I hate it as well. That is what you said." Ah! They are troublemaker, but they were trying to paint you as the one. You are the troublemaker. Ah, I don't know.
Kí la tí ìsọ tó ti pè yàn wèrè? Ẹ̀yin náà lè máa ní wọ́n curse. They like to ṣépè, they like to ṣépè. Èyí tí wọ́n sọ yẹn, kí ni èébú kọ́ ni? Ọlọ́run á kó yín yọ. Ọlọ́run rí gbogbo wa. They don't want to kill African method. Ó tún sọ fún wọn, leave her alone. Me and Yeti 70, we been having a counter before. Wọ́n wò pé ìwọ àtàwọn ta lẹ́jọ́ ní ìwọ àtàwọn ta. Ṣó gbádùn? Mo mọ fádẹ kan rí nbì kan ní tó máa ní mi àti ẹjọ́ ní counter. Mo ń jù wálẹ̀ yìí, tó bá tún ti bẹ̀rẹ̀ rẹ̀, mo á tún jù wálẹ̀ yìí. Engage with normal thing, kó kóra kó fọ̀rọ̀ burúkú sílẹ̀ yìí. Ara wọn máa gbọ̀n bí pé wọ́n fi ìrì gbígbóná sí wọn fùrọ̀ ni. Wọn nílé engage, ìjà lọ́fẹ́ wájà, ìjà ni. Kọ́ tí mo fi wà pẹ̀lú ọba rọ throughout lẹ́nìí nìyí. Torí mo mọ̀ pé ọba rọ busy. Ìjà ni bí aláfiṣe. Máa wá rẹjọ́ wẹ́wẹ́. Àsìfẹ̀yìn ò ṣẹ̀yàn. Èèyàn ló ń ṣẹ̀yìn náà. DJ sọnù, ṣé tí lọ ṣàwó ni?
No sleep for the wicked. Ah, no sleep for the wicked o. Àwọn wicked tó ń rojú oorun láti fi sùn. Ah. Bóyá bọ̀dá bè ti kúrò níbi fóònù wọn.
Ah, baby. Yes, ah, baby ni. Mo fẹ́ sáré kó jẹ pé ṣé kò ń ṣe orúkọ àwọn tí bí mo fẹ́ pè jáde.
Ọlọ́run má jẹ́ orúkọ bẹ́ẹ̀.
Èmi kẹ̀, nígbà tí màá àdírẹ́sì yẹn gan-an, bíbí ni mo pè lọ́dọ̀ ọba. Èmi kẹ̀. Tí n bá ti mọ̀ pé àwọn èèyàn kan hàn lọ́pọlọ, èmi kẹ̀, mo mọ̀ jẹ́.
Ṣé tí kò kàn tẹ̀ wá ṣe àṣìlẹ̀ lálẹ́? Wọ́n ní kọ́ńpìlìkì.
Ó ń tọ́jú oyún ni.
Àsọ̀kalẹ̀ àǹfààní o.
Títí tí kò ṣe ti lóyún rẹpẹtẹ.
Òjijì lójú kọ́ lórí lórí lóga àbòsí àfọ̀rọ̀ wọn bẹ̀rẹ̀ sí kò sáré bàrà bò sí ọlọ́tẹ̀ ló máa ṣe é sí.
Ọ̀gá wa.
Ànábì ọmọ yẹn, ọmọ ìyàwó ànábì, akóni lóye máa wò bẹ̀ alágbèlú bá alágbèlú, ìyá àbí ẹ̀dẹ́. Kí ló dé wọ́n bínú ọmọ olówó? Wọ́n bínú ọmọ olówó. Ara táwọn bá ṣe lórí, òjijì lójú kọ́ lórí, lórí lóga àbòsí, àfọ̀rọ̀ wọn bẹ̀rẹ̀ sí, kò sáré bàrà bò sí, ọlọ́tẹ̀ ló máa ṣe é sí. Ọ̀gá wa. Ànábì ọmọ yẹn, ọmọ ìyàwó ànábì, akóni lóye máa wò bẹ̀ alágbèlú bá alágbèlú, ìyá àbí ẹ̀dẹ́. Kí ló dé wọ́n bínú ọmọ olówó? Wọ́n bínú ọmọ olówó.
Ẹ wá ń fún ẹnìyẹn lórúkọ tí kò ń ṣe tiẹ̀, alábòsí ni. Alábòsí nǹkan tó ṣẹlẹ̀ nípa pépà tí wọ́n tó sọ pé ṣalábòsí ni ẹ́, tó ní àwọn group of people ló ṣe pépà yẹn tó fi bring down. Do you have evidence? Alábòsí ni. Àwọn USA gang yín náà dẹ̀ ní ẹgbẹ̀jájọ sí lórí pépà nǹkan tẹ̀ fojú rí, because you want to bring somebody down. Alábòsí is a wicked soul. Okay? Èmi á sá ní ìkànnì tí wọ́n bí àsòtọ̀. Alábòsí ni. Alábòsí ni kò ń wá ìdí ọ̀rọ̀ tó jẹ́ pé torí pé kò kọ̀ kí nǹkan bàjẹ́.
Alábòsí nìyẹn, because àwọn fẹ́ bà gbogbo nǹkan jẹ́ ló máa ń ṣẹnu tó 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 tó. Tó group kan tún wà ẹ̀ẹ́n, Mr. Alábòsí ṣẹ́rí Yétí 70 inú group yẹn ṣá. Alábòsí nìyẹn. Mo máa ń ṣèdè kan, kò sí tí rọ́bà ṣe lọ lógún ọdún, ọjọ́ kan ló fẹ́ lọ. Àbòsí, nǹkan tá a bá fi àbòsí dì, ó máa ń túká ni. Ó dé ń pariwo yìí ti pẹ́. Ẹ jẹ́ àṣemímọ́. Ẹ gbé anything jáde nípa Yétí 70. Ẹ̀yin alábòsí dìde, ẹ̀yin abatẹnijẹ́. Alábòsí ni, alábòsí ni. Kò rí nígbà tó ń wá fún Yétí 70 tí mò ń gbóhùn sókè, tí mo tún lọ sí platform ìpèsè fẹ́lẹ́ ẹ̀gbọ́n ni. Bọ̀tí nígbà táwọn ti ya yín kan tó dé pẹ̀lú ọba àrò ẹ̀fọ́ síta, alábòsí nìyẹn. Èèyàn tí kò bá ń ṣe alábòsí, ó máa ń tò ìlú ní community. Alábòsí nìyẹn. Mi ò bẹ́ẹ̀ ní kankan jà ó, tọrọ lèmi ń sọ. Ẹ jẹ́ àsọ tọrọ fúnra wa. Ẹ bá mọ̀ ẹ́ pé you want peace, ó tọrọ lèmi máa sọ. Alábòsí nìyẹn tó mú ẹ̀yìn etí, tó kọ etí, tó ṣe bí pé òun ò gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sí other people. Bí nǹkan títí tí kò ṣe sọ, kí ni àwọn yẹn fi ṣe tí àbí kí ló fi yàtọ̀? Are they God? Alábòsí nìyẹn. Alábòsí ni twinnie mi, twinnie mi tí kò rí nǹkan kan tó ní òun ṣẹ̀ṣẹ̀ mọ̀ pọ̀ ń ṣiṣẹ́ fún èèyàn ní. Alábòsí ni túlétúlé nílara tí kò ní evidence lọ́wọ́. Alábòsí ni. Alábòsí dẹ̀ máa ń gang fight. Alábòsí ni. Ẹ̀yin lè béèrè question, ó dẹ̀ máa fún yín ní definition alábòsí. Definition alábòsí pọ̀ dáadáa. Ibi tẹ́mi Yétí 70 ti ṣàbòsí yín, ẹ bring it out. Thank you. Bínú ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ káalẹ́ o, ẹ káàárọ̀, ẹ káàsán.
Tí kò ṣe lọ́mọ wọn ṣe record kiri.
Bí wọn kò jẹ́ kí bàbá rí injustice.
Màá ṣe sọ̀rọ̀.
Tí bá ní ọ̀rọ̀ yín ò sùn Ọlọ́run. Mo sọ fún yín, petition yín, tẹ́ bá ti ń gbéra láti Amẹ́ríkà, tẹ́ bá máa ní stop over UK kẹ́ tó lọ sí Èkó, ẹ kọ́kọ́ gba ti UK kẹ́ tó wá lọ gba ti Nàìjà. Ẹ go on.
Ìbẹ́ ilẹ̀ ìbẹ́ fún ọ ní definition alábòsí ni.
Àwọn náà lọ ní Yétí 70 gbowó, inú gbogbo yín dẹ̀ ń dún, ẹwọ bàtà jó. Ìgbọ́lẹ́wájú dé báyìí sìn. Ẹ̀yin USA, ẹ̀ lè yọra yín o. Ohun tí tọ́ bá jáde, tọ́ bá karùkọ yín, gbogbo yín ní gang lẹ́wọ̀.
Àbí wọ́n ṣe èrè ni àwọn òkúta ló bá wọn wà ní gang? Àwọn òkúta lọ mọ́ àwọn tó ń wà ní gang wọn jáde. Àwọn ní kó pa àwọn tó ń jọ wà ní
Àwọn ni wọ́n pe àwọn bọ́ta o. Àwọn ni wọ́n pe àwọn bọ́ta o.
Wọ́n dára wọn mọ̀.
Nígbà làwọn wà o.
Mo dúpẹ́ pé Yétí 70 is Nigerian citizen and British citizen.
Wọ́n jọ lẹ̀ pọ̀ ní. Ẹ lè yọra yín o. Àwọn American gang.
Nigeria and British citizen.
Ẹ lè dúró ní tòsí rárá.
I'm not American citizen.
Ẹ dúró ní tòsí mọ́ mi.
Ah, ó dùn mọ́ mi gangan gan. Nígbà tó fẹ́ túlé.
Ọjà bí ẹ̀jẹ̀ bá wa gbọ́ orin yìí. Ọ̀tẹ̀ á rí wọn mọ́lẹ̀, ọ̀tẹ̀ á rí wọn mọ́lẹ̀ o. Olùbí ẹni, á ṣe bí ẹni, ọ̀tẹ̀ á rí wọn mọ́lẹ̀ o.
Ta ló kọ́?
Orin kérúbù ni.
Làfúnkì ló kọ. Làfúnkì ló kọ. Tó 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 enjoy yourself.
Ẹ ti gbọ́ wá sí àwọn ìṣe US gang o, wọ́n mọ̀ra wọn o.
Kí wàhálà ṣé bí critical thinkers náà wà nínú, wọ́n wà ní alára, ó wà nínú America gang náà.
Àló bá tán.
Accept pé US ni US jẹ́, kò yé yín.
Olórí bùsì ni àdèmà. Fúnra rẹ ọlọ́wọ́ padà fi ọ́ ayé pé ṣèkíyù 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 lè àlàmì ni ọ́. Ìkan ń dàrú lọ́wọ́ àwọn èèyàn. Ìkan máa.
A fẹ́ gbọ́ wá sí i. Máa láìkí bàbá Bello, ẹjọ́ fi wá wá sí i kó orí wọn sámọ̀.
Ẹlòmíì gúdú bí àbòsí débi pé ó pàfẹ́tì débi pé déédéé irú ìran àbòsí tẹ́lòmíì ti ṣe láyé kò ló ń kà mọ́. Déédéé irú ìran àbòsí tẹ́lòmíì ti ṣe. Ẹlòmíì pàfẹ́tì níbi àbòsí débi wípé tí ń bá ń ṣàbòsí òun ni ó ti máa ra bíi pé ń hùwà náà ni àbòsí ti di wá ẹlòmíì. Ó ti di nọ́mà ìwà tẹ́lòmíì ń wù láyé, àbòsí ṣíṣe. Lẹ́nu bí àwọn bàbá wa lẹ́yìn nínú àwọn wákà àwọn tó lẹ́nu báríkà dáadáa wà ní alábòsí ń lówó, alábòsí ń bímọ, alábòsí ń kọ́lé owó, alábòsí ń níyì, ṣùgbọ́n tí bọ̀ tán alábòsí ọmọ ní dára. Àti bọ̀tá alábòsí ò ní dára láyé, kò ní dára láyé, yóò tún ṣòfò wájú Ọlọ́run. Tẹ bá lẹ́nu mi ti ń dán fún, ti ń dá fún, àbòsí lẹ́nu mi fi dìde, ó fàbòsí dìde. Èèyàn ò ní fi àbòsí dìde kọ́lọ́run kọ́mọ padà tẹ́ lẹ́kẹ́ lálẹ́. Orí ìwúrọ̀ náà wá ṣe fún ẹ̀ tó padà dòfò tó tẹ fún lálẹ́. Orí tí ò kalẹ̀, orí tí ò mọ́júmọ́, tí orí wá nù, kí sórí ìbádọ́lá àlékún ìtẹ̀kọ́ ọ̀lọ́. Ìbẹ̀rù Ọlọ́run ló jẹ́ yọ sáfàbòsí. Ìbẹ̀rù Ọlọ́run ló jẹ́ yọ sáfù jàǹbá àti kéta. Ẹni ó bá ti ní gbogbo èyí ń nì. Lẹ́yìn ọdún tá a tún bẹ̀rẹ̀, tá a bẹ̀rẹ̀ tá a tún kí jímọ̀ míì, kọ́nà ká kọ́lẹ̀ wa ká kí jímọ̀ míì lẹ́yìn ọdún léyà yìí, aláì súnmọ́ billahi, gbogbo tó lé yọjọ́ ọ̀rọ̀ fẹ́ kọ̀ọ̀kan wa.
Kí ló ṣe òtún dùn mí wí? Ọmọ ìyá alábòsí ẹ wá lónìí.
Ṣó ti tán ni?
Ẹ̀yìn wà lẹ́tọ̀ títí kò ṣe record ẹ̀ dáadáa, mo mọ̀ ṣe record. Mo ń bọ̀.
Everything are specifically made for sensitive eyes.
Títí.
So please. Let them speak now. I have finished my please. Okay, let them speak now. The table is yours. Go on with it. Sorry, what did you so please?
One minute.
Let them speak now. I have finished my please. Okay, let them speak now. The table is yours. Go on with it. Sorry, what did you so please?
Ẹ gbọ́ nǹkan tó sọ at the end.
Let them speak now. I have finished my please. Okay, let them speak now. The table is yours. Go on with it.
Connected.
What did you so please? Let them speak now. I have finished my please. Okay, let them speak now.
Ó ní go on wèrè lòun.
Mo ń gbọ́ yín.
Go on wèrè. It's not go on with it, no. You can see that capture on Lady Prada, no. Lady Prada have DM me, we've already talked, and she said go on wèrè. That's what she said. Not with it, no. Because you can see the tone of her voice. Please. Easy. We work with Oyinbo. I don't know English. That doesn't mean I don't know how to. I don't understand English. I work with Oyinbo. Naija man. Ló ń fẹ́ sọ English tèmi ò lè gbọ́. Irish gan sọ òyìnbó níbi tí mo ti ń ṣe gan mo ń gbọ́. Talk less of ilé. It's American English.
Òyìnbó náà lè ní
Ẹ tẹ̀lé àwọn ẹ wò ẹ jọ, please.
Òyìnbó náà lélẹ́yìn náà.
Nation. We need great nation. Great nation. We are bringing our child. We go to bring our child on Mohbad birthday. We go to bring our child on Mohbad birthday. Great nation. À ń bá wọn ka ọjọ́.
Ṣé òyìnbó kọ́ náà yẹn náà ni? Òyìnbó náà ni.
Where am I going? The princess, you know where I'm going?
I'm Lagata's girlfriend that she has.
Okay, no problem, no problem. On the lighter note, no problem. I just dey drag your ass. Na joke, I just dey drag your ass.
No, I'm for real.
But just be careful, Naga. Eh.
Yeah.
Naga, ah, Lagata na dangerous boy. If you want.
It doesn't matter. I'm enjoying it like that.
Ah.
Lagata na bad human being now.
So,
Now, the question, hold on, the prince.
Okay.
Obaro asked question. He asked the question from Gracie. Gracie dodged the question.
Benny.
He also asked the same question from Swiss. Either Swiss dodged the question or she's still coming to it, I don't know. Obaro asked this question. Obaro said, okay.
Èmi máa enjoy low sperm count yẹn because I am pregnant. So báwo lè jẹ́ low sperm count?
Time to comment. I will mute you.
I am pregnant for Lagata and how is I
Ọba ẹ máa jẹ́ kí n sọ̀rọ̀ báyìí.
The princess.
Hold on, hold on. Princess, hold on. Mr. Awo, I want to get hold on. So, Ọba, now, Ọba asked one question. Gracie dodged it. Suze too also dodged it, but Suze never finished before I cut her. I don't know whether she dodged the question or she's still going to talk about the question. And the question is why all the four lawyers are messing up?
That's your point. What question, sir?
That why all the four lawyers are messing up? Who is getting them?
Your point.
Yeah.
You are not a lawyer. I'm not a lawyer.
All right.
In this life,
Yes.
we have many. How will I put this English? Carpenter dey there, doctor dey there, lawyer dey there.
Many professions.
Everybody dey pray make dem get customer, but dem no their job. No, some of them doesn't know what to do.
Hey, wow.
You say Mohbad case na hot cake.
Hot cake and business.
Cake. Na business.
Na
hot cake. You see a lawyer wey dey just grant or wey just be lawyer maybe 4 months or 5 months, if he handle Mohbad case, he go win the case.
Of course now. If the willpower is there.
God bless you. You know my problem Lawyers, even in the Western world, I have problem with them. When everybody was crying about CCTV camera, even before Olori Buruku Iyabo Ojo came out and said Mohbad died inside the house. Everybody was crying about that CCTV camera. Because why? All house in where Mohbad lives, they have that CCTV camera.
Yeah.
Why the lawyer or even the son did not file a letter to the court that it's emergency and it's urgent before this criminal destroy it?
Sister.
Yes, ma'am.
But one statement that Baba made, he said he's satisfied with everything that his lawyers are doing. What about that?
Na wetin dem tell am make e talk. Jesus. E talk am.
Sister, If you ask me, I no get the man shoe.
Not from his mind.
I no know wetin dey man shoe. E pain, e dey pain me. See this innocent soul.
Like, I just dey pity this man. They just leaving him left and right.
Yes, no family. I always say, where is the relative of Aloba?
Where are they?
Where Mama Mohbad relative?
Mama Mohbad is out.
Mama, Bose Disi get mama. Where the mama? Where the mama? Hey, na so you hate Mohbad like that? No be for that Saturday, dey even dey give small
If Muyiwa can do Baba Mohbad anyhow, wetin concern the
If dem kill person grandchild, eh?
Mama far from this o.
If dem kill person grandchild, it na like as if dem kill your child. Why the grandmother no come out shout say, "Ìkúnlẹ̀ abiyamọ, ẹ gbà mí o"?
See, make I tell you the truth.
Princess, that is by your voice I'm coming.
Iya Bosede is still far from this case. What about Mohbad's lineage itself from Baba's side that are even involved?
I said everything. Even 2 years ago, I dey shout am. I dey shout am. As in my place in Edo State, there is one young girl wey just new enter admission. They buy this, my boyfriend,
Baba can do studio. Me, I'm even expect Baba to
dey cry.
If not because of what
The grandma dey cry, dey
I will be talking anyhow.
Imagine.
I enjoy Baba releasing something.
That grandwoman, e run mad because of that im granddaughter. E sit down for ground, e dey shout.
Abiyamọ.
Edo State governor make dem come help her. If the girl mama wey give birth to that girl, e faint, dem rush am go hospital. Na Edo State come send people make dem go find the boyfriend. The boyfriend bin don even run dey go African country wey dem catch am for road.
Dem see am.
Dem see am catch na. Na the boy come carry dem go the house wey the girl come meet am, wey for kpai the girl. Na say the boy even rent one room. And the landlord say no even know say the boy kpai person. Na so mama, na so grandmother dey do. But when Mama Mohbad, Bosede mama, it's not really to be kind.
Shey Baba Mohbad too get mama?
Na that one still shout. Na for Ekiti. Wey this our lovely sister enter, amen, went to go and meet.
You dey go far. Iya Mohbad no talk, na im mama go come talk. That's too far now. Princess, are you from a royal family?
Yes, sir, I am. My father is the king.
Which state is that?
Ìlá Ọ̀ràngún, Ọ̀ṣun State.
Ìlá Ọ̀ràngún. Ah, ah. Orísun ni, ọ̀nà Orísun ni ẹ̀, Orísun Oòduà.
Bẹ́ẹ̀ni, sir.
I hope you are genuine, ṣá.
Ah, èmi lọ́mọ Ọ̀ràngún ọmọ Òkúyè.
Ifá ń wẹ̀ o, Ifá ń ṣọ́ ẹ o.
Hey,
Ifá náà fi tẹ̀lé Oòduà o.
Bẹ́ẹ̀ni.
Má dalẹ̀ Ifá o, tó bá ti dalẹ̀ Ifá.
Ah, èmi ni kò yí ẹ̀ṣọ́ ọmọ adódógún kógun ó tó dé, ọmọ arógun má sá, ọmọ amúra àjà bí ẹni mọ̀ tẹ́lẹ̀.
Ọkọ ni ọ, ọkọ ni ọ. Ṣáà rọra fún Làgàtà, ẹ̀pọ̀n Làgàtà tóbi o.
No, ah, he's my man now.
Ó máa ń já, gbogbo fùrọ̀ ló máa ń já o.
Yeah?
Princess, I want Ma, I want to say something. If truly the police wan work, wan truly fight justice, wey dem give Mohbad justice, they suppose to even call the Very Dark Man. Ah, my brother, thank you for all these things. We are ready to take action. Can we get a few evidence for you?
My sister.
And Very Dark Man will be ready to give them, but they are not ready to do anything.
My sister, are you telling me police has not gotten any evidence? Aside from VDM?
Bàbá, wọ́n ní kí wọ́n pe Very Dark Man. Wọ́n ní Very Dark Man ò pick call wọn. Wọ́n kò pick. Wọ́n ní kò pick. Very Dark Man dẹ̀ jáde. Ó ní pé àwọn family Mohbad wọn ò fẹ́ justice. Ó ní kò sẹ́bọ̀dì tó fẹ́. So Very Dark Man sọ̀rọ̀ Mohbad, Mohbad spirit Mohbad bá tún wá rẹ̀ bá tún jáde.
Mi Sister Toyosi.
Kò gbé kọ́.
Sister Toyosi, it's not about that. Let's leave the family alone. The Nigerian government,
That story is not clear o.
Baba mi history. That Nigerian government, yeah, ó wà nínú òfin wọn pé ẹni tó bá ṣe àṣemáṣe, ọkọ fi òfin gbé. Ṣùgbọ́n ọlọ́pàá ní evidence lọ́wọ́. Wọ́n káṣẹ̀ ní wọn ní púpọ̀, wọ́n ní díẹ̀. Ẹni ẹ wọlé ibì kan, ẹ bá yóò sì rìn, ẹ rí ẹ̀jẹ̀ oríṣiríṣi nǹkan. Why tí wọn act on that one tó fi ń dúró de family? Understand? Àti family o, àti kìíní o, kọ́ gbé everybody. Kọ́ lọ máa dà sílẹ̀, kọ́ lọ tún ṣà níbi tó bá fẹ́ kó wọn lọ. So, tó sì lè ń ṣẹlẹ̀ báyìí, ṣùgbọ́n there is something behind it. That is why they are not acting the way they should.
Ẹ jẹ́ kí n sọ kíní kan.
Wọn ò ready láti ṣe kankan. Lagos State Police.
Excuse me, Sister.
That's what I'm saying.
No.
I don't insulting Ọba.
I said, tí ní case mo ti wo let me see. Ó ní ojú èèyàn tó lè wà nínú platform ẹ̀ máa wà. Mo lè mention angle tí mo fẹ́ mention yìí because they will be able to compliment. And the angle is the issue of lawyers.
Good morning, everyone.
So the angle is
I think the network is affecting your point.
We can hear you. Good morning.
Obaro.
Hello, are we audible?
Yes.
Hold on, I will drop now. Obaro of lawyers. Ó tún ní area kan nínú the issue of lawyers.
We there?
Yes, we can hear you.
Hold on.
Hello.
I will go down now. Hold on.
And you go on point ìdájọ́
Justice for Mo, justice for Mo. We are hearing you now.
Okay now.
Bó ṣe máa bó ṣe wọlé nìyẹn o, tó kàn pariwo ẹ̀ lóru. Tó bá ti wọlé báyìí, ó fẹ́ sọ̀rọ̀ ni.
Hold on.
Justice for Mohbad, please, please mute.
Bàbá on point. Ẹ máa gbé nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn. Ẹ rántí nǹkan bá yín fi fún mi, ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn wà bẹ́ẹ̀. Ẹ gbé Santiku sọ wípé the coroner inquest has done well, has done his best, so ẹ máa gbé láti sọ yẹn náà. Torí náà, òun tí kò ọ̀rọ̀ tẹ̀ ní coroner inquest tí ó ti done well.
Ẹ fi yẹlẹ pẹ̀lú gbogbo Yorùbá ẹ̀dá. Ọba ló mention òṣè ìmí ìṣúrí náà rẹ̀ justice. Àwọn point tó strong máa wà tó jẹ́ pé káwọn èèyàn dẹnu kọ. Wọ́n máa máa divert yẹn, wọ́n máa máa rojọ́ lọ síbòmí. Tẹ bá make point kan lẹ̀ báyìí, instead kan focus lórí point yẹn, wọ́n máa máa shift attention yẹn lọ síbòmí. Àti àwọn conk anti-justice àtàwọn breakaway justice, everybody ló máa ń ṣe kinní yẹn. Ẹ máa rí point báyìí nílẹ̀, ẹ máa fi ìpalẹ̀ máa pẹ́ lápálápá. Ọba rán make point kan, very charming point, nípa issue of lawyers, the four lawyers. Now, inú issue of lawyer yẹn, èmi náà tún wá ní extra point kan tí mo tẹ̀ ní sọ tó mo ti sọ bí kan rí tẹ́lẹ̀ gbọ́ mi ní sọ nísìn níbi ìsìn. Ó boils down to the issue of lawyer. The thing is, if any of you, if you are the president or governor of a state, if you are seeing a contending issue that will shake your Possible to use the instrumentality of the state to guide yourself. Everybody will do that. It's part of state structure and organization. Now, it is now left for the aggrieved party to now use part of those state instruments and tools. Because if you want to fight the government, it has to come, the instrument you are going to use to fight the government, it has to be from the government too. It is available there. Okay, let me cite an example. Government gave Baba the opportunity to do toxicology. The toxicology that Baba side did and wasn't even clear enough, even though there are germane facts there, because it was written that they found some substances inside Mohbad's blood, something like a papia or something inside Mohbad's blood, to some extent still germane. But the fact remains that it's not strong enough. Are you going to blame government for that? So if anti-justice are using that opportunity to attack you, you don't blame them. People like that Kudis boy and Papariano. What's the name of this Kudis boy? That boy is he in Canada or America?
Bossman.
Bossman. People like Bossman and Papariano, if they are using that thing to attack Baba Mohbad, why will you blame them? When you create an hole in the wall for the lizard to enter. And people were shouting then that, "Hey, Baba, be careful, Baba, be careful." They said that, "Baba, don't worry, we are holding it. Baba, you cannot see it." They said you cannot see it until people like us are shouting then. They said we should shut up. They didn't even use the word shut up. They shout maneuver people to calm down until they enter Baba, the result come out now. Now people are now screaming again on top DNA. They are telling people to calm down, to do this, to do that. If DNA flops again, they will go and hide for some days. Later, they will now come out again and be preaching us. Now, that is not where I'm going. The problem of Baba Mohbad in this case centers around the issue of lawyers. Any lawyer's name you have heard, either from Baba's side or the other side, or from Mohbad's side, anywhere you hear, anywhere or any lawyer's name that you hear, that is where the problem of Baba is. And one of the lawyers in particular, this case, either he is employed directly by Baba Mohbad or Mohbad or any other party, one of them bring solution to justice for Mohbad. You see all this one, everybody is coming to do on TikTok. Everybody is just catching cruise. While some people are making good money of it. Some people are becoming, G4M made some people millionaires. G4M make some people popular. G4M build some people platform. G4M make some people staunch enemies that they will never be friends for life. So it's a big industry of it on its own. So anything that issue of Baba, they called VDM, VDM did not pick, is a lie. It's a lie. VDM don't operate like that. So anyway you hear say dem say dem call VDM. When Baba went to VDM the last time, did he tell anybody that Baba called VDM? That one is a lie. He said they call VDM, VDM did not pick. Is a blatant lie. Tell the person to produce the evidence, the day, make dem screenshot the name of VDM. That time, make dem screenshot and send that to There. And solution is in VDM's hands. So enjoy yourself in G4M. Don't let anybody stress you. Take a hot cup of tea or hot chocolate.
Yes, sir.
Or even if it is wine. Yeah.
Yes, sir. When I also said something, it made it clear to me that Nǹkan tó ní kí bàbá sọ ló ń sọ.
Call it a massage. Express yourself.
What makes you think like that, sir?
I've always said it that the people that got Baba Mohbad, she understand, are the problem of this issue. Let me tell you, if they've used what's it called, toxicology to test the ground that if they fuck up, yeah, sorry, don't let me use the word because of F1. If they okay, they àjẹgbé, they jẹ́ àjẹgbé on top toxicology or the autopsy or what they call that shit. They jẹ́ àjẹgbé. So they think that if they can jẹ́ àjẹgbé on top that possibility is that they are going to jẹ́ àjẹgbé too on top DNA. The fact remains that DNA will not reveal who is Liam's father. DNA will only declare that Mohbad is not Liam's father. If DNA declares that Mohbad is not Liam's father, it tips that it tips more towards to Mohbad's estate management. It has limited power towards justice because you will just be second guessing. You can't just go and pick somebody randomly that, hey, since Liam is not Mohbad's father, you're now pointing fingers. Hey, you are Mohbad, you are the father of Liam. Definitely you are the person that buy Mohbad. If the person tells you, okay, I'm the father of Liam, the person will buy Mohbad, no be me send that message. What will you do? So they are diverting people attention to DNA that they can use shock absorber, comot shock for everybody leg anytime. Everywhere go scatter.
Yes, sir, but I don't believe in that.
The focus should be to establish that Mohbad died on the 11th. If the laughing Sam, line, if he can establish that Mohbad died on the 11th of September 2023, you people will get justice. People are they catch fun on.
I still don't believe that. Reason being that, ṣe mọ̀ pé ẹ ọ̀rẹ́ ìmọ̀ ẹ̀ṣin lọ sọ́dọ̀ mi, wọn lè force ẹ̀ láti fún mi.
Sorry, Princess. Sorry, Princess. Sorry, on point. Everybody here. Good morning. Please, let me just borrow me your time so I can quickly talk and go to where I need to go to this morning, please. Okay. Happy New Year, everyone. I think this year, this is my first time coming to platform, if I'm not mistaken. Yes, since after 2025. Okay. Baba came on live. Is it 2 weeks ago or 3 weeks ago? I went there with my fake account. Yeah, and I sent a message on the chat because I know if I come up,
It doesn't echo.
Sorry, sorry, I got a call. I just got a call. Sorry.
Okay.
Okay. Baba came on live. That was 3 weeks ago, if I'm not mistaken. And then I went to my fake account. I know if I send a request and I come up, will they hear my voice? Maybe they will drop me. They will not let me to just express my or say my word or whatever it is.
Sure, they will.
So what I did, I text a message. I chat it on the chat, the comments. I made a comment said, if we get the DNA done and the DNA come positive, because we are looking at two options, either the DNA will come positive or it will come negative. So let's put ourselves in a situation whereby this DNA come positive. Will that lead us to justice for Mohbad? These are my questions. And that simple question, what happened? The next thing I saw, they want me immediately.
They will.
They want me immediately.
No, please clarify. What do you mean by positive?
Like if the DNA says Liam is Mohbad's child.
On point, on point. If the DNA came positive, that means the child belongs to Mohbad.
Yes.
But what if it comes negative?
Okay, one second, one second, one second, Mr. Man. If he come negative, well, are you, because we all are looking at the possibility of the DNA become negative because of the activities and the behavior of this woman, which we all have already know the results. But because of the system they had there, it can become to positive or not positive. Okay, let's, as we are looking at towards negative, let's look at the positive as well. If it now come positive, and I ask, will that lead us to who died Mohbad?
No.
They must be immediately. So, because these are the questions we're supposed to be
No, you shouldn't use, if you are affirmative, you shouldn't bank on the word positive. I guess you should bank on the word negative in favor of.
Oh, no, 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 Mr. Point. When you are doing things here, you look at the positive and the negative side of it.
I know, I know, but you should bank on negative.
You don't- No, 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 Mr. Point, that's your own opinion. Me, I'm telling you of my own opinion that we are looking at negative, negative, negative for a very long time. And we are not looking at the positive. If I'm just suggesting, I'm not saying that Mr.
That positive is 0 point 0.100.
On point, On point, on point. I'm not saying the DNA must come positive. I'm just looking, look at the other option. If it's not come positive, what will happen to Mohbad case?
It don't go be that.
Yes, what will not happen then? Because we all are complaining about the system, corrupt system, police is not working.
No,
this is not working. And then, are we arguing that one thing
Mommy Justice, Mommy Justice. The question should be, what if it is negative in favor of Mohbad? Will Mohbad still get justice?
Okay, so you see, Same point.
It might not.
We are on the same point right now. Okay, positive or negative? How will that lead to justice? You know, this is the question. The way somebody asks that question, you will throw it to Baba to give us answer. Then when you give me answer, I'm not okay. What if it's not come negative?
Justice for Mohbad.
Because we are, yes.
Even without DNA, yeah, the death of Mohbad aside, the boy deserves the boy deserves justice without DNA.
Princess, I'm sorry, Princess. I'm sorry, Princess. Princess, Princess, please, if you guys please don't leave me to speak so I don't lose my thought, yeah?
Okay.
Negative, positive DNA. At the end of the day, whatever result that comes out, we will get who died Mohbad. We are looking for a physical human being who died Mohbad. Whether positive or negative DNA, will that lead us to who died Mohbad? No, because at the end of the day, you'll be asking me if this DNA come negative, you'll be asking me to provide the father of the child. Then Wunmi will not come up and say, "Ah, me, I don't know. I thought it's Mohbad that has a child. Okay, I remember now. I slept with one or two, three men before I met Mohbad." One second, Mr. Point. Mr. Point, one second. I slept with different men
I'm agreeing with you.
Okay, before I met Mohbad. So I may not know the father. Okay, how many men now will we go and do DNA to attach to this hospital?
I have a question for you.
One second, Princess, Princess, please, wait, wait.
I have a question for you, my
I'm in a hurry to leave this place, please. Body go stop long. Body go stop.
Stop
Body go stop long.
Justice for Mohbad.
So, wait, one second, one second, one second, one second, one second, please.
Before the tell us who kill Mohbad.
Please, guys, let me finish. Please, freedom, freedom, I beg you, I beg you, I beg of you, please. Let me finish because everything we are saying here now, they will pass it on Baba, on the legal team and everything. Everybody, they listen, they hear us. Everybody comes here. Senator, police, and everybody and their government, so Sanwo-Olu, they come here. They know. Look at Chris Okafor case. They are looking at, they say the police commissioner of police in Ikeja saying that they don't wait for people to come. They have already knows that this man has done a lot of atrocity in the church, in the body of Christ, that they don't need to wait for people to come and give their evidence before they will invite him. They invited Chris to come to Lagos Commissioner of Police or in Zone 2 because of what they saw in social media, on social media. So they listen, they hear us. Okay, let's put that aside. That's why when we start fighting this fight, dragging, shaping, fighting this, I was trying to go round and round the whole platform, trying to make peace, stopping everybody. Then I realized that Wunmi people are in our midst. Wunmi gangs into our midst.
Definitely. And they live beside Baba Mohbad sef.
Justice, do you understand Yoruba?
A lot of them. So they try to destroy everything, scatter everywhere. Look at everything everywhere, scatter. Even now we divide ourselves that we are Mohbad group,
Group are Baba group. Even inside the Baba group, they're fighting, destroying, every scatter everywhere. Okay, let's leave that side. Let's leave those ones aside. And the police are watching, and people are watching, and they will take us serious. Okay, George Floyd died in America. They tried to protect that police officer that by this guy. They tried to protect everything to make sure that the police officer doesn't go down. The public and the family of this guy came outside saying, no. Okay, look at the one that is happening now in the, is it what's the name of that place in America now? There's another one happening now where the police ICE agents or police officers, they shot that woman to death. Now, they are on. You see the protest everywhere is scattering in America now. And you know what? When they start like this, they will finish their job. They will make sure when that process starts, like, they will make sure that that ICE agent organization will be out of that place. You will see, because that woman will make a change. We were thinking this Mohbad case will change Nigeria, but from the way it looks like, we that is wanting Mohbad case to change Nigeria, we are fighting each other on social media, shaping for each other, dragging each other, scattering everywhere. How will we change Nigeria when we don't even love each other? When we come and
You can listen to this lady, that lady, Justice for Mohbad. Òun ló ní wèrè. Ṣe rí pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ẹ lè rí point kankan mú bẹ̀. Ó tún ti padà. People are fighting, they are shaping for to each other. Ó máa repeat kínní yẹn. And I want you to listen to her, how long she's the one dominate that platform. Àwọn ẹlòmíì, ó dẹ̀ pé nǹkan kan ń já wọn lórí jẹ́, I don't know. Ẹ máa wo bó ṣe ń sọ̀rọ̀, kò ní sọ̀rọ̀ yẹn tán, á tún bẹ́ síbòmí, á tún bẹ́ síbòmí. And I was just listening to her. Mi ò sí lókè o. Ẹ go ahead, ẹ máa wo.
You that you have said bad word against me, I will wait for you in Atlanta and give it back to you. Da, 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 da. Okay, one let's leave that side. Let's leave that one aside. Okay. Then Wunmi will not tell us. I have different men I slept with. I'm married. Yes, it's common in Nigeria. Look at the married women that is sleeping with Pastor Chris now that is everywhere now. So it's not a new thing. And then they will not say you can't kill by her now. She has said that she has different, different men that she slept with. Okay, with that lead us to justice. I was going online, chatting that Baba should arrest the 15 people in the house. When the not just that 15 people, Baba leave Naira Marley alone. Baba say rara, rara. The lawyer say rara, Naira Marley ló máa fún wa justice. Then the
No mind that lawyer, jare.
Where's the Naira Marley now giving us the justice? Naira, I was shouting that time. Baba, I go to different platforms. I will say that they should, people that is around Baba, people that is supporting the Baba group, please go and tell him to leave these guys. These two guys has been declared not guilty by the DPP. What? And then you went to do appeal to challenge the DPP for removing Naira Marley and Sam Larry. Then you come back again, you finish that one, you come back again, and you say, okay, now we are looking for DNA. Well, first again, Baba see on one video clip that phone forensic will help to get justice for Mohbad. And then we have another woman in America, in Jamaica, Canada, has baby for Mohbad. Everybody was dancing, they were celebrating. Yes, our baby. And she has the high cloud. She has the high cloud that will lead us to justice. The high cloud we are shouting that Wunmi is sharing with Mohbad. Another woman, Dream Nation, has it. And her senior sister, just me. They were on the platform. They have baby.
And the lawyer looked away.
They have They have baby, they have high class, and the lawyer did not question those people. And then we were waiting for January 3rd for Dream Nation to come and give us Mohbad baby.
That's why I said Obaro's question is very genuine.
Next thing we hear is And then Pastor Chris that has a lot of juju that will buy baby.
The question Obaro asks is very
And his own son is on social media there. He could not use his juju all the whole the power to buy a baby with his little boy. Then it's a Mohbad family that are looking for every way to get another baby apart from Wunmi baby is one the one that will not buy Dream Nation baby. And then let's come back to these 15 people in the house. Muyiwa is there, Gracie is there, because when you call these people, some of them who are very close to these people will come and challenge you that please don't call Gracie, o. Please don't call Muyiwa, just leave Muyiwa. It's the police force. Look, if the
My customer.
If the problem is from the police, if the problem is from the justice system, then you as an individual, you have to come out and that justice system, that corrupt justice system, not to be corrupt. Use Mohbad case to change Nigeria. That's what I
We are watching how the Baba will get the justice through DNA positive and negative DNA. Let's wait and see. I ask a question. All the to mutiny. Why you mutiny? If you are looking for justice, you should have think about it very well. If this thing come positive, how will you how will you
People that are people that Bad reality.
On point. On point. So this is it, my brothers and sisters. How do
Yourself.
Please. You food are very foolish food, please.
I have finished my submission. Let them speak now. I have finished my submission. Okay, let them speak now.
One B.
Is the English put food on your table? I know. Can you mute yourself? Can you mute yourself? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, please. Hey, sis, my lovely sister, even if you can speak your language, some people will understand you. Don't let anybody put you down. Nobody, nobody have that monopoly of putting anybody down because they want to express themselves. Nobody.
Just say it as it is. That's fine. Just say it as you can, you know.
That is it. Or you don't use that is all right. No, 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 no. It's not sọ̀rọ̀ ẹni.
Ọ̀daràn kan sọ pé wọ́n ṣe bí wọ́n ṣe.
Nobody engage with a normal person. You cannot engage with mature people. You behave like a kid. So please, Ejo, and my sis, don't have that thought. Oh, the monopoly anybody. Me in 1870, they said the worst, and I did not care. I still go to platform and express myself. Nobody. You need to stand tall. Don't let anybody bring you down. Did you apply for any application when you want to join Justice for Mohbad? No. So express yourself. Give your submission the way you understand it. Even if you break table, break am. How many of them get good job with their stupid English? How many of them? You should show us at their office now. My sister, don't bring that here. I don't like when you need to stand tall and express yourself. Nobody with all their English, wetin they dey do? Go ahead, Charlie, because I hate hearing that kind of thing.
Sorry, sorry, ma. Thank you, mommy. Sorry, I'm sorry. I apologize. I'm sorry, the panelists and the commenters. What that guy said, because I listened for what the boy say. Even the lawyer, Ogungbe, and he disagree. He said no. Nigeria, they need to do that kind DNA. Even the people wey the court even send, say that they go take in charge for the DNA. I don't know now. I listen to the voice record. Even the lawyer said, "Who is this person?" Because he don't know who they talk. Even the DNA center wey they go find for Nigeria, for that Lagos, I don't know where be the place. They say they no dey do the DNA wey they wan even do. They no dey do am because if they even say they no go use Mohbad or they wan go use the family of Mohbad, nothing, nothing go come out. Because e be like the result wey Lagos State give us for autopsy and toxicology. He say nothing go come out. He say so for that reason, he no advise make dem do the DNA because e no dey that DNA, they no dey do am for Nigeria. So na im make Ogungbe say that DNA dem must go do am for outside the country, either UK or United States of America. Because that kind DNA wey dem wan do Mohbad, e no dey Nigeria. Make we no deceive ourselves. And we need to voice out. If na only this one, we, the citizen of Nigeria, fit do for Mohbad. Make we shout come out say no, we no go accept the DNA for Nigeria. We no go accept the DNA for Nigeria. Make dem go do am for outside country. Fine, we are not a
Mohbad. We are not related, but only our voice alone, it goes a long way.
Madam Sus, can I ask you a question, please? Okay. Now, if this DNA issue flops, the way is doing kile kile, the way is doing somehow like this now, are you going to blame the government or blame Baba's management? Or, how do I put it? When I say Baba's management, I mean the lawyer, everything around Baba Mohbad, you understand? Who are you going to blame now? Are you going to blame the government for doing Ojoro, or you are going to blame Baba from not opening his eyes and taking enough action?
The DNA of a thing, I've asked few people, why is the Lagos State insist to do the DNA, not the family? And I get a different answer. One, that the family want to the DNA. That the family now Baba Mohbad request for DNA, not Lagos State. They go give the man.
You didn't answer the question.
Sis, hold on. Let me answer that question on point. And everyone can screen record me. This is Yeji 70. That question you asked on point. If the DNA come positive, I will blame Mr. Joseph Oluwabamiwo Aloba because he is the father of Mohbad. And Baba 17 on Conflict Platform, he said, and I quote, that anything that come out from my lawyer is the one that said it. So have I answered your question?
Thank you, ma. Ẹ ṣé o.
Ó gbẹnu tán o.
Yes, I've said it before that he said everything that his lawyer don ṣe, that he is satisfied with everything.
Yeah, you said it like 30 minutes ago, right?
I've been saying it. Now, only Madam Iji 70 so repeat listen. Because when you say you are being satisfied with your lawyers, means kò sí nǹkan anybody lè ṣe tó lè tẹ̀yìn lọ́rùn àfi lọ́ọ̀yà yín ní ẹnìkan.
And the lawyer is now agreeing with the other lawyer.
Ẹ̀hẹ́, so kí la ń sọ?
Ah, ó ga o.
Why ain't blaming him for failed private autopsy? For that one, I will not blame him. Okay? Let's educate each other. Let's engage. Taiwo Odumosu, hold on, please. Don't interject, please, man. Taiwo Odumosu is the one that carried out that autopsy. We should not pretend.
And toxicology.
And toxicology. Because we all here when Ayodele Famuyiwa give all the job to Taiwo Odumosu before Taiwo Odumosu was sacked. And they told Baba that he cannot see the result until they get to coroner inquest. So for that one, I will not blame Baba Mohbad. I will not blame Mr. Joseph Oluwabamiwo Aloba for that one. Okay? But on Mohbad paternity of alleged grandson, if that Liam come positive, I will blame Baba Mohbad because that is a family matter. Ṣé pé that autopsy and toxicology is government, abi? Even is private, but government ló ní kọ́ lọ sí wa. But bàbá ló apply fún paternity. Bàbá ló lọ sí court lọ gba court order. Anything relating to criminal case about case of Mohbad, I will not blame Baba Mohbad. Ẹ record mi o. But on this paternity say, if you come positive, I will blame Mr. Joseph Oluwabamiwo Aloba. I will not blame Lagos State. Mi ṣòpònú. I will not blame Lagos State. Because nǹkan tó bá jẹ́ tọmọ mi, mo máa jà pìtìpìtì. Ìjọba kọ́ ló máa control nílé mi. And I will voice out. Mo máa pariwo síta tó bá ti ń dojúrú. Èmi mo bímọ náà. Ọmọ ọmọ mi dẹ̀ ní. Lagos State máa ń sọ pé ẹjọ́ kò ọ̀rọ̀ nínú mi fẹ́ mi o. For me, 80 70, mo sọ openly ni. But if you come negative,
Láti bẹ̀rẹ̀ tó ń lọ sí coroner inquest every day, tó ń fight pé àwọn fẹ́ rí ikú tó pọ̀ mọ́ àwọn. But on this paternity, ah, kò ní tí ọ̀ tí bí ìyá alájẹ anybody rí tó máa sọ fún mi pé báyìí ni mo ṣe máa ṣe. Àná ti sọ fún bàbá Mohbad, nǹkan tí lọ́ọ̀yà yìí bá sọ, tẹ́ bá rí pé kò gbà ọ̀nà yín, ẹ pariwo síta. And bàbá dẹ̀ ti jáde ń sìn, èmi dẹ̀ ti fọwọ́ lé. Mo ti sọ, mo ní bàbá ti sọ̀rọ̀ àti gbọ́ wípé nǹkan tó bá ti jáde lẹ́nu lọ́ọ̀yà wọn, àwọn làwọn sọ. Accepted. Èmi gan, I'm praying for positive results, not a positive that paternity o. Anything should come positive, like nǹkan the result that we want.
Good news.
Good news, yes, good news. That is it. Èmi kò sọ̀rọ̀ ẹ̀kọ́ tì mí láti bẹ̀rẹ̀ dópin. Mo ti kọjá ẹni tó máa ní pé mi lè sọ àwọn nǹkan kan níta. Because bàbá náà sọ with his full chest ní wípé lọ́ọ̀yà wọn báyìí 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 pé ká dẹ̀ máa ká má doubt èèyàn tí yàn tó bá ṣiṣẹ́ fún yàn. That's it. Thank you.
Yes, ma'am.
Okay, I don't know if Princess, it's you, Gongo, that you are, I want to ask this question. I guess it was your bro Freedom that made mention of the.
I think Mommy just want something.
Yeah, you will say it along so that you add it up because I want to be quiet for you. You understand? You say something about Mohbad to be bad. That Baba said they are going to bury Mohbad after DNA.
It wasn't me.
Mohbad's body.
It wasn't me. No.
Okay, it was Freedom.
No, it was Omotoyosi.
Okay, good.
Okay.
Now, in criminology, Mohbad's body is on its own. It's an exhibit. So if you bury Mohbad's body, it's going to affect the criminal aspect too. So I don't know who is advising Baba concerning burying Mohbad about the.
How long will Mohbad be shaking? How long? How long?
The body is dead already now. Is the body breathing?
No, it's not nice.
Kò dẹ̀ béèrè oúnjẹ.
It's bad.
Àbí that will be what you say.
Is the body drinking water?
But it's not eating. It's not the pot. No, it's not fair.
Madam Yeti
So,
Madam Yeti.
People are very son, yeah.
So please, case closed now. Abi, case is closed now.
That's not just it.
Madam Yeti.
Case is closed.
You want to send the man to prison. You want to never bury his son. And because anybody wey don say I don die, forget. Left and right, case for Baba Mohbad. They will
Ṣé ẹ mọ̀ wípé méjì ọmọ yẹn lákọ̀ọ́kọ́ ẹ ṣọ́ wàhálà mọ́ lọ́wọ́?
Ẹ na.
Is one of the educated person in their family. That is what I think. 8070. So whatever Ayodele Famuyiwa said to that man, Baba will listen. On that autopsy and toxicology, I will not blame that man for that. Who release money? Yes, it come from Baba Mohbad family plus Ayodele Famuyiwa. But who carry out, who introduced the pathologist is Taiwo Odumosu. Ẹ má jẹ́ ká gbé Taiwo Odumosu away. Why are we trying taking our head? Yes, that Taiwo Odumosu. Òun ló introduce, òun ló gba owó, òun ló kówó fún pathologist. The money did not come from Baba's family to pathologist. It come from Taiwo Odumosu to pathologist. Ọmọ mi tẹ̀mí sọ yẹn tó lè rẹ̀ sọ pé mi lè blame man yẹn for that. But on this one tó jẹ́ pé mi ni mo nà mọ́. And this is a family matter. It's not a criminal matter. Lagos State ìjọba wà lòun máa kárí. Ibi tẹ́mi ti ní problem nìyẹn. This is a family matter. Bàbá ló lọ sí court. Kò ń ṣe pé ìjọba ló sọ fún bàbá kó lọ sí court. Kó lọ gba court order. Wùmí ló challenge that man. Ibi tó yẹ kí bàbá dúró sí kó fàjẹ́ to the end ni fún mi. Kò sí tó pọ̀ mí. And wọ́n make a statement kan lánàá. Ipe they take the case to that criminal matter from Lagos to Abuja. Ẹ jọ̀ọ́, is it not the same SAN tí bàbá láwọn gbọ́kànlé, SAN Wahab Shittu, ló ní òun ò lè lọ sí Abuja when the critical thinkers, the former critical thinkers, Honourable York, Olaide, SAN Oluwatosin, and that BB, because that one I don't want to mention his name. Gbogbo ẹnu mo fi sọ. I don't want to mention his name. I don't mention someone like that. And wọ́n gba group of lawyer, wọ́n ní kí bàbá sign. Kí ló dé tí SAN Wahab Shittu lóun ò lè lọ sí Abuja? And the same people that surrounded Baba, that close to Baba, nítorí mi 8070 ò pé bàbá rí kọjá dé. I don't want to speak to Baba, but I will fight for justice. The same people náà ló wá ń complain lánàá, ẹ lọ gbọ́ wípé why tó gbé case yẹn padà sí Lagos State. You understand? The same way àwọn òde fẹ́ lọ sí Abuja. Okay, let's say that, okay, we want the case to go back to Abuja. Is SAN Shittu is going to represent case Mohbad case? I know. Because he said he is not going to Abuja. To the federal. Ẹ jọ̀ọ́, ṣé ọ̀rọ̀ wà nínú nǹkan táwọn fẹ́ máa ń jà sí? SAN tó ń dúró fún Mohbad lóhùn ò fẹ́ lọ sí Abuja, Lagos State ni. So why are we complaining that why they brought the case back to Lagos? Ah ah. Ẹbí SAN léèrè, kí ni SAN ti gbé wọlé after the fiat? After the fiat, nothing.
Torí SAN kan ò bá burú, ṣé SAN ò gbowó iṣẹ́ ni? Yes.
It's like the consult, kí ló ń pè?
Consultation fee.
Ní lọ́dọ̀ federal gan tó máa fẹ́ bá federal ṣiṣẹ́.
Ó máa tún gbowó ọ̀tọ̀. Ó lè ní SAN náà, ó lè. Ó dẹ̀ bímọ. Kò sí wàhálà. Ibi tí ogun wọn bá Nàìjíríà dé, a máa jọba ń bẹ̀ náà ni.
Tọ́lá ti bury ọ̀pá yẹn ló ti tán.
Tọ́mátì lè bury ọmọ yẹn kí everybody ṣáà ti padà sílé jẹ́jẹ́, ẹ má kọsẹ̀ lọ́nà o.
Alright, I think I learned a lot today. Thank you, everybody.
Justice ṣá, especially òkú Mohbad. Òkú Mohbad, mo ti sọ, I said it before, prepare your mind from 5 to 10 years. Èmi ò yẹ tí 70 ẹ̀ ń gbọ́ orí ẹ̀fẹ́ rò pé lè stop èmi. I stand gidigba. I'm about the end ni. Nobody will keep quiet.
Mario.
Nobody with me, I'm not going to keep quiet. I'm about the end. Afẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Because it's like you want to shut everybody up. Then
Ìrètí pípẹ́ náà ń ṣọlẹ̀, ó ń ṣọkàn láàárẹ̀.
Ẹ̀yin lẹ́ ń fa ẹ̀ strong ni. You see, if you want to fight something like this,
Play play. Ṣé lẹ́yìn ẹlòmíì wá ẹ̀ justice for Mohbad, ẹlòmíì pé it's a play play. It's a war. It's not a play play. Even Titus Taylor next ṣé next ni máa pè fún Damilola Taylor, he was spying in this country in UK. It takes 6 weeks.
Eh?
Yes. So kí wá ní ṣé ìtàn dabarú Nàìjíríà lè wá ní ẹ fẹ́ rí justice nísinsìnyí? No, justice ò lè wá bẹ́ẹ̀ yẹn. But we are going to get that justice. Ẹ gbà pé a máa rí justice, but it can take long.
Olúwa ran Mohbad lọ́wọ́.
Ọba Roṣùgbọ́n, I need to leave. Thank you, everybody. Ọmọ yìí ti ṣe ẹ ìbọn ìsàlù yẹn ni. Onírúurú wo ló ń ti wá ìgan? Mo ní báwo ló ṣe máa yìnbọn mọ́ níbi kámẹ́rà tí òun rẹ̀ rí justice. Ó dé Canada tó bẹ̀rẹ̀ ṣe ń pariwo. Òun fẹ́ justice o, òun fẹ́ justice àánú owó ilé ṣe ni. Ó ní bí kámẹ́rà ló ti yìnbọn mọ́. Ah! Ọlọ́run, ìlú yẹn ó lágbára o, lágbára o.
Tí wọ́n máa béèrè fún footage yẹn.
Ó lágbára òkè.
Ó ti tán mi.
Ó ti tán.
Ah.
Ó ń bọ̀ náà. Mi máa mọ̀ tí mo ti pè.
May my God give
Torí mi kàn tí kí o sì ti.
Mr. Ishaq wá sọ̀rọ̀ náà.
Ẹ bá ṣe ń wá kò lè bẹ̀rẹ̀ one two three náà wọ́n kàn.
Mr. Ishaq gòkè. Níjọba pé Mr. Ishaq ní ojú mi oṣù.
Ní case mo ti wo, let me see. Ó ní ojú èèyàn tó lè wà nínú mo lè mention.
Ṣe on point lẹ́sìn.
Where am I going? The princess.
Mi mọ bó ṣe lè bẹ̀rẹ̀.
Ẹ ti rí Mr. Ishaq náà, ẹ ti rí white náà. On point ti sọ̀kalẹ̀. Ayé ẹ̀kọ́ ẹ ti padà fún un.
Ẹ yà bọ̀ kò.
Ta ló record lè?
Ẹ̀dọ̀ kí ni mo ti Lady Prada.
Àwa àkóso bí tó ti sọ wèrè ni yẹ̀bẹ́ mi send the original fún. Ẹ má dá Lady Prada lówó wà bá mi. Mo ní no, that is not what she said. Láti kó ṣe pé eléyìí ló máa wá sọ English tí mi ní gbọ́ English. Òyìnbó gan concrete, òyìnbó gan sọ English àgbọ̀. Àwa délé. Àwọn tó pọ̀.
The panelist Mr. Wait, Mr. Freedom, no vex, abeg.
Ọ̀ ẹ ṣe
My God
Báwo ni jàre? Ẹ máa sọ̀rọ̀ lọ kí n wá lọ.
Ẹ lọ wo lọ́dọ̀ tálákà wà mí kí lẹ́yìn pè. Wọ́n ní fẹ́ gbé sí ọ̀dọ̀ kí lẹ́yìn pè Mr. Ishaq yẹn, àwọn wèrè títí kò ṣe ògbé ní. Wọ́n á débi kan báyìí, wọ́n fẹ́ gba platform wọn ní platform lọ tútútútútútútù. Báwọn nìkan lọ́mọ lọ sùn. Àwọn tó ti wà lórí kinní ẹ̀díjọ́ sọ̀rọ̀. Òun lóyìnbó fò. Àwọn dé lóyìnbó di kinní. Torí pé wọ́n fóyìnbó, wọ́n dẹ̀ ti wọ́n sọ language wọn nù, àwọn díje.
Murder case, individual cannot do it. It's only the state that can take up the matter. Individual can only petition the government, and after investigation, the authority will sue whoever is found guilty. And that is why there has been a problem on this matter. Baba, on the issue of Mohbad, no doubt the fact that even all of us here have petitioned the authority, either by our voice or by writing to the authorities on different, even the underground wrote their own petition. So we cannot blame anybody for not, it's like even blaming ourselves too, pé kí ló dé tá a petition àdúrà, ṣáwa gan petition àdúrà ni? Voice wa gan petition àdúrà, voice wa petition all the people in the house. The same thing with Baba. He has done what he's supposed to do. Kí ló tún di next step ni pé ká wá sustain ní ariwo yẹn pé àníjọba ẹ gbọ́dọ̀ ṣe investigation. Ṣé àṣìṣe lórí yẹn náà gbogbo wa ṣe. But the case of even the embalming, Baba stood his ground on that case. Tá bá sọ wípé ẹnu ló fi sọ, kò fi action back it up, it means that authority agree pẹ̀lú baba. N tá à ń sọ nìyẹn náà. Kí ló dé tí nígbà tí bàbá yẹn sì sí ń ta tó ń sọ ń ta, authority wá kò náà pẹ̀lú bàbá lẹ́yìn wípé ẹ má jẹ́ asú ọmọ ẹ̀? It is still the authority you will blame for it. If the man is saying outside, authority dey believe pé àdúrà is found wanting, why is authority covering baba and àdúrà together? I will not blame him on that. Then on the issue of what Yomi discovered, there is a bit of ṣẹ́rí tá a bá fẹ́ crack case, even tá a bá mọ̀ wípé recording yẹn old recording ni, àwọn ò ní sọ bẹ́ẹ̀ ń ta tó náà fẹ́ fi crack case ni. Ìdí ìyẹn tíjọ́ tíjọ́ mi ti gbé jáde lèmi sọ pé I say I agree with Yomi 100% pé new ni. Kò ṣe yí pé bóyá kò lè jẹ́ old, ó lè jẹ́ old, but we wanted to use it to crack the case. Tó fún pé crack the case ni pé nígbà tó bá ti gbé wọlé, olúkálùkù wa máa nígbà tó ọlọ́pàá lọ raid gbogbo àwọn èèyàn náà ọjà ni, olúkálùkù ẹ wá sọ tẹnu yín. Ibi tí wọ́n bá ti ń sọ tẹnu wọn, information àjábọ̀ tí a bá fi recording yẹn achieve yẹn. But recording yẹn, ìgbà tá àdúrà respond sí pé old video ni ló fi ń dárúkọ Sumo, kò respond yìí pé Sumo wà nínú ilé ńjọ́ yẹn. Wùmí náà sọ wípé old video ni. Ẹ wo narrative táwọn fún un. Àwa wá fẹ́ insist pé àní new ni, even ká mọ̀ pé old ni, tó wá fẹ́ fi crack case ni. Even Yomi may knew that it is old. Yomi strategy may be that he want to use it to crack the case. Ìyẹn la gbọ́ lèmi ò fi lè rubbish fídíò yẹn mọ́ Yomi lọ́wọ́ up till since then till now, mi lè rubbish ẹ̀. But tá a bá fẹ́ lo irú recording yẹn, step tó wà, legal step wà tá a máa take. Ìyẹn làwọn kan fi advice èmi náà advice Yomi gbà yẹn pé position tó ń take, ọlọ́pàá rubbish case ìmọ̀ ẹ̀ lọ́wọ́. Tó o bá sọ pé wọ́n ló ní case, tó o bá sọ wípé à wọ́n ní àdúrà wá bá, kí làdúrà wá bá ẹ lé lórí lọ́lọ́pàá máa fẹ́ investigate. Wọ́n wá sọ pé extortion ni. Nítorí ọlọ́pàá lọ twist ẹ̀sìn náà dẹ̀ ní wọ́n ló fẹ́ extort ẹ̀ ni. Àdúrà náà bá tún tètè fò síta, ó ní Dàmọ́lá gan-an ló fẹ́ borúkọ oúnjẹ. Ṣé ti wí kán ti arrest? Ṣé ti wí kán ti hijack case? Ìtí wàá fi sọ wípé ah, ó bá ti àbá ti má lò bẹ́ẹ̀ yẹn, àbá lò from the angle of lawyers tí wọ́n ń bá bàbá ṣiṣẹ́ ń gbà yẹn pé there is a new lead o from video tó approach èèyàn kan o. So criminal matter wọlé, wọn lè gbé issue of extortion wá nígbà tí criminal matter bá ti wà wájú. Ẹ rí i pé later ni Yomi wá ń address issue yẹn pé ẹ ó wá ń go into the subject matter pé n tó bá mi discuss ní ọ̀rọ̀ Mohbad ni. But at first, ó fẹ́ gba 5 million, ó fẹ́ gba 2 million, ó fẹ́ gba 3 million lọ́wọ́ mi tó síwájú yẹn. Àwọn yẹn kàn lọ divert case yẹn mọ́ Yomi lọ́wọ́ ni. Issue yóò ṣe ká ní máa bára wa jà sí. All of you have tried.
Mr. Ishak, thank you very much. Ẹ ti rí analysis ní nǹkan tẹ fọ́ ìgbà ìṣẹ̀lẹ̀ dé, ẹ tún lè dé ọ̀dọ̀ àwọn bíi platform mi ẹ tún, because I don't really rely on your analysis. Ẹ sọ pé obi ayọ̀ mi pé ẹ̀sọ́ tí òun ni ó lọ padà charge case yẹn sí, fine. Ìgbà tí fídíò yẹn jáde, àdúrà sọ nínú conference room pé Zomo. Ìgbà yẹn ni Wùmí náà lọ grant interview pé Zomo, Zomo, Zojo, Zojo, Zojo lọ́gbà pé Zomo.
Yomi, why did Baba came out? Ṣebí Bukky, Madam Bukky Jesse, she later came out pé òun lòún ba fídíò ẹ jẹ́ mọ́ Yomi lọ́wọ́. Why we now like fighting to be about I will never interject you.
Ẹ bá pa ata comment section.
Go ahead.
Ẹ sọ̀rọ̀ yín.
No, you want to say something about
Download, jẹ́ kí n mo tẹ mo get question yẹn even before you finish your line.
Sọ nípa Madam I never accuse anybody.
Mo get Download. I got you before you even finish. Don't worry. Let me explain it. You see, when the matter came up, there is a poison pill. There is somebody at the center of this who wanted to divert attention. Yomi first took that video to Karimo. Interest Karimo kò mọ́. Mustapha also, Bisola or Biola Lawal or something, was also Biodun Lawal was also in the picture of it. They all have been positioned. They all have been given credibility before now. At a time, àwọn kan ní Karimo gbé dání, ẹ jẹ́ kó wá fún wa ní information. At a time, Biodun Lawal àwọn kan rely lé lórí. In fact, ìgbà tó fẹ́ lọ wo CCTV, Biodun Lawal was at the center of it. So people have given credibility to these two sources, but we didn't know their interest. We did not know their interest in the case. Even Yomi did not know their interest. Tó bá mọ interest Karimo, kò ní lọ gbé fún Karimo. So gbé jáde tó jáde, Biodun Lawal fò jáde. Wọ́n fẹ́ rubbish, wọ́n wá means àti rubbish kìíní yẹn. Òun fò jáde lọ bá Bukky Jesse. Bí ẹni tó ti fún credibility pé, ah, Yomi tún ti jáde o, owó ló fẹ́ gbà o, this and that o. Karimo tọ́jọ́ mọ̀ ń parí ẹ̀ náà, òun náà fò jáde. Two different sources having different motives were all on stage on a video that me and you have not seen. Baba was being accused pé wọ́n dárúkọ Somo. Kí ló dé tí bàbá ò jáde? Ọ̀rọ̀ Somo dàbí ọ̀rọ̀ Prime Boy ní tí Prime Boy bínú sílé nìyẹn. Bí bàbá bá káwọ́ gbéra tó mọ bí Somo ṣe jẹ́ sọmọ ẹ̀, bó ṣe kọ́kọ́ dákẹ́ lórí ọ̀rọ̀ Prime Boy tó fẹ́ yí mọ́ bàbá lé lórí lẹ́nu pé òun gangan ló fẹ́ sacrifice Prime Boy, it will have been the same narrative because they were just looking for different narratives to divert our attention. Bàbá wá jáde, who push Baba out? Me and you sef do not know. I don't live with Baba. I don't know his motive for coming out. We don't know whether it's the same people that even brought Baba out as at that time.
That is the one that called Baba. Bukky said she's the one that called Baba.
You see, they brought Baba out probably to say his truth, but to rubbish being that old video being used to crack the case is possible. I won't rule out the fact that
I not call the video old video because we are not there.
I'm not. No, I'm saying Baba's position.
You are not there. I don't know
Up till now, I'm telling you that I still buy Yomi's position. Even if it is old, to me it is new. Get me right. But they brought Baba. Okay, if they present that video to Baba and they mention Zomo, Baba will think, "Ah, Zomo tí mo mọ̀ rí. Ta ló sọ fún wa pé Zomo ò lè sí bẹ́ẹ̀ jọ́ tí kìíní yẹn ṣẹlẹ̀?" How can I now conclude that he could not be there on that day? I can't conclude. The fact that he was no longer living with them does not mean that he could not be at the scene on that day. I'm only saying if, let's assume that it's even old, are we going to admit it as old for the purpose of cracking the case? No. I will assume it as new. Let Zomo and the officer do their intelligence to now clear Zomo. But they brought Baba out because wọ́n ti ní pé narrative Baba we go in line with those who wanted to divert the case at that time. Baba dey jáde. Baba may be saying the truth to him that he knew may not be the truth of the case. They are two different things. Òtítọ́ téèyàn mọ̀ ló mọ̀. Truth at times is subjective. Ntí bàbá mọ̀ ló wá sọ. Àwọn kan náà wípé tó wá sọ yìí will help us at this time. That is what happened. And the man came out to say what he know. Ọmọ yìí, ìgbà tó ń mọ̀ rè, ìgbà tó ń mọ̀ tó gbé kinní ni. But that does not mean pé níjọ́ tó bá fẹ́ ṣèyàn ní ṣùtá, ẹni yẹn ò lè rìn wá ní ilé ìjọ yẹn náà. We don't know. So mistakes of all parts. You can see from the way I say it now. I'm not saying, oh, all, no, every side People who have been planted to divert attention at every point in time. Ẹ fẹ́ lò Wùmí, Yomi fẹ́ lo strategy, ó gbé fídíò lọ bá Kàrímọ́, mọ́rọ́ Kàrímọ́ tọ̀ ní ẹ̀ mọ́ lọ́wọ́. Bukky Jesse gbọ́n pa ẹ̀. Bíọ́dún Lawal sáré wá gbọ́n náà. Wípé, "Ah, this is what actually happened o. Oh, let present it this way o. This is what actually happened that I know." Being somebody that they have given credibility to, she too came out. Baba too was told, "Ah, ẹ Somo, wọ́n ti kílẹ̀ mọ́ pa Somo tí mo mọ̀ ní. Ah, wọ́n mà ti ní Somo ní. Ó yá bàbá, bàbá náà came out." But where we are today, all of us can pick pieces together and picture things that actually happen now. History ní gbogbo eléyìí now. Is that what we are going to dwell in? We should not ignore history, but we should rather read it well, digest it well, so that as we move ahead, it will be useful for us. That's just my own advice on this. Thank you.
Mr. Damilot, I want to say one thing. I want to say one thing. Sorry, my lovely sis. I want to say one thing. You see, we forget when someone like me, General Vengeance, I remember Comfy Platform, advocating for Yomi to arrest Adura. When Yomi did that press conference, I'm one of the people. People attacked me on that day, that night, on Westo platform. Mr. Ishak was there. I criticized on what Yomi did. When some people want to ask Adura question, Yomi did spokesperson Adura on that day. There's a video outside. Calm down. And we can see the container, the fish, the body language of kí lorúkọ Adura. This guy is looking for a way out. Even Yomi mentioned it on that night that Yomi is Adura pé ó ń tẹ̀ wọ́n mọ́lẹ̀ lẹ́sẹ̀. Àwa tá à ń rí àwa gan mọ̀. But Yomi, I will say it, Yomi selfish interest. I criticize Yomi on that. Yomi selfish on that day. Yomi lè ṣe needful, èrò wà bẹ́ẹ̀, gbogbo ayé lórí the whole world watch it. That we can see that Adura ó ní nǹkan kan tó fẹ́ sọ. But Yomi ò use that the Adura this thing. Ṣé mo pé Adura padà wá ni? Ó fi ìyá àti àwọn people yẹn sílẹ̀ ń ta. He came back alone. Ibi tó yẹ kí Yomi ti hold it.
Or he was arrested. He came back or he was arrested.
No, calm down.
Conference.
Calm down. On that press conference, he came back alone.
Yeah.
Nobody ìyá ò tẹ̀lé wọlé, àwọn yòókù ò tẹ̀lé wọlé. I was on that Naimoli's platform. At Naimoli's day, he was shouting. I was shouting, "Yomi, leave this boy, let him talk." Tó bá jẹ́ Yomi jẹ́ kí àdúrà sọ̀rọ̀, àdúrà máa jábọ́. Àdúrà máa jábọ́. That is why I criticize Yomi on that day. Some people say, Yeti 70 never see good thing. Come on. Ẹ jẹ́ máa
Sorry, ẹ máa ń ṣe ọmọ success, ọmọ success ló ń sọ fún ẹ.
Ẹni tí I don't want to mention it. Àwọn yẹn irrelevant. Mo kò jẹ́ jẹ́ má bínú mi winners. Àwọn èèyàn ti yé mi, ó ti yé wọn nǹkan tí mo sọ. Okay? If you are bringing it, Yomi gan ló ba kíní jẹ́. I talk too much. That is what someone like me, I don't want him to. He talk too much. We say, "Yomi, don't gbogbo kọ́kọ́ nìyàn sá sọ̀rọ̀. If you want to take action, take action." But because of money, selfish interest, that is why someone like me, I back off. But Yomi is not ready.
The hatred is dead.
Forget about hatred. You don't get hatred.
Yomi is Yomi is
Àwọn ọmọ tẹ́lẹ̀ ni. Yomi ni wá ní.
There's nothing like that. You people don't love him.
What do you mean people don't love him? I don't love Yomi ni.
Damlok. Damlok, let me tell you one thing.
Yes, Mr. Ishak.
Don't love him.
No love.
They know how much, they know how everything is.
Damlok.
That will be
Damlok, let me tell you one thing. Damlok, let me tell you one thing. Sori a lè máa time tá a bá ń ta síra wa.
What do you mean you people don't love him?
Sori time tá a bá ń ta síra wa, even you can leave this platform now.
Did I come to your platform? But I engage with you. What do you mean you people don't If Yomi come here, I will engage with him.
Damlok, let me tell you one thing. Sorry, you can leave the platform now, go another platform. Go come make issue about me and you go contact me. So I will now conclude that you People assume pé rọ́nà gbé wọlé o, àbẹ́nìtì náà gbé wọlé o, bọ̀ náà fún wọn grace. Are instances of Wunmi having bright opportunities lórí case Mohbad. Onígbìyànjú tiẹ̀ tó ṣe náà. I won't just say that he came just like that. He was on the street, and I always say that anybody tó bá tẹ̀ jẹ́ host ó senior me justice for Mohbad. It's not today mo ti ń sọ, láti ilẹ̀ ni mo ti ń sọ. Talk less of somebody who was on the street. But that does not mean pé a ní criticize ara wa. A lè criticize ara wa, a lè evaluate ara wa, a lè fira wa ṣe yẹ̀yẹ́, but does that mean pé ṣé Yomi ló pa Mohbad tí màá fọwọ́ ayé ti Yomi? Yomi ò kọ́ ló pa Mohbad náà. Ó ní gbìyànjú tiẹ̀ náà tó ń ṣe. Whether you agree with him or you don't agree with him, that's a different matter. Gbogbo wa ò lè sùn káwá bí kan náà. You don't know me. You don't even know whether me that I'm talking beautiful and kini kan whatever like this. Do you know whether I'm even a planted person in justice for Mohbad? So téèyàn bá ń rank èèyàn, olúkálùkù ló mọ inú ara ẹ̀. So to say that somebody is not loved, no. Tí Yomi bá gbé justice ìdílé ni, ẹni tó bá mọ̀ pé orí òun burú, òun ní embrace justice tá a jẹ́ pé justice ni òun ló mọ̀. For me, I have been saying it, and the justice yẹn lèmi wà after. Whoever is bringing it kò matter. But àwọn nǹkan kan wà tá a bá ń rí tí ò clear, tá a dẹ̀ ń wò pé kí ní ilé affect integrity wa lọ́la, we will say it now. When the underground came out to want to rubbish Yomi, ṣé Yomi ló fẹ́ mi lówó tí mo fi ṣe analysis pé it's like these people just rush out, but ẹ̀yin èèyàn ẹ máa wò wọ́n lọ?
Nobody, underground never came out to rubbish Yomi o. Point of correction, sir. They never came out to rubbish Yomi. No, hell no.
That blog, we can still call it rubbish because they were saying Yomi.
Ìgbà tó ní kó jáde ńkọ́?
No, we can, but they were saying Yomi, ó bá ṣe àwọn ilé kan.
Eléyìí tẹ́ mọ̀ nǹkan tó ń sọ, kí ló sọ náà?
Yeah, láti ilẹ̀ ọ̀rọ̀ yìí, I máa ń sọ pé if you don't agree that police are the problem of this journey.
Ìfẹ́ ló wà ń bẹ̀. Ẹ fi damlog lẹ̀ nígbà tó ní wọn rubbish Yomi. Ó dẹ̀ sọ pé police tí ó ń ṣiṣẹ́ fún Yomi àti police tó ń ṣiṣẹ́ fún underground, àwọn ni wọ́n ń ṣe bálabàla. Then they are rubbishing the other part náà, wọ́n rubbish Yomi, Yomi náà rubbish the other part. Oh, later on, Mr. Shaki ọ̀làyé, èmi ò mọ bẹ́ẹ̀ ni ọ̀ṣẹ́ ń sọ pé.
Ẹ kálẹ́ o.
Ah, ẹ jọ ẹgbẹ́ ẹ dé ní 12 hours.
Ẹ kálẹ́ mà. Ẹ kálẹ́, everybody.
12 hours on the year.
Omi ètò ẹ try o. Tẹ bá dámúlọ́gà kí ló ń jẹ́ ìtara. Gbogbo àwọn supporters Yomi, I don't get it. Ẹni tó ń jiyàn lọ́dọ̀ lẹ́sìn lánàá náà.
Ṣẹ́rí ẹni sùúrù ṣẹ́rí àwọn eléyìí gan. Nínú wa, nínú àwa tiwa, èwo ló dánú àwọn eléyà àtàwọn tó ń gbó nínú àárín wa?
Ẹ méjì, ó ní wọ́n torí wọ́n hate Yomi. Yomi àwọn ọ̀nà tó like ẹ̀.
Ẹ jẹ́ mọ̀ pé owó òbúyàn.
Justice for Mohbad yìí ló jẹ́ kí n wò pé àṣẹ useless man lọkùnrin. Ó like ẹ̀. Bí gbogbo ẹ̀ ṣe máa ní wọn like ẹ̀ ń gbà yẹn. But nǹkan tó ṣe, greed jẹ́ ló kó bá so many things. Ó kọ̀ wá fi dé pẹ̀lú ó fi ba ara ẹ̀ jẹ́ sí ni. Lórí wọn ò pé ní kí lèèyàn fẹ́ ètèèyàn fún, ṣé èèyàn máa ń dédé ètèèyàn ni? Kí lèèyàn fẹ́ gbà nù ẹ̀? Ah!
Thinking wọn ni pé ṣé láwọn sì da wọ́n ń ṣe ti tàwọn ti wá kan. Wọ́n máa àwọn eléyìí kan sì better. Ṣẹ́rí pa rẹ̀ sì balẹ̀, ara rẹ̀ sì balẹ̀. Ẹ má jà tanra wa. Irú làjàtà justice for Mohbad yẹn, they cannot engage with anyone. Torí ìgbọ́n màmá àwọn yẹn màmá.
Ẹni yẹn náà bóyá constitute ní nuisance níbẹ̀ yẹn. Ó kàn wá make submission ń ṣòṣò ń ṣe rádaràda very, no.
Wọ́n máa
Àgàtà yẹn orí yẹn ò tiẹ̀ pọ̀ pé náà.
Ìyẹn kẹ̀ ọpọlọ tó wà lókè, ọpọlọ kindergarten, nursery school.
Ẹgbẹ́ wa ṣe yamayama ń tẹ̀ lọ tout dìde ni. Ìwà tout yẹn ló gbé yọ láàárọ̀.
Wọ́n wá play kínní, wọ́n wá rárá fún fóun. Ohun tó ń ẹ wà níbẹ̀ tó ń sọ pé you appreciate me, sister ẹ Kàrímọ́ yìí. Mo ní, please, if you want us to play it, go online. Àwa play ẹ, a play ẹ fún ẹ.
Ẹgbẹ́ ẹgbọ́n yẹn náà, òun orí láì lórí ọ̀rọ̀ Daddy Ishaq bí jẹ́ ọ̀rọ̀ Daddy Ishaq sọ̀rọ̀ méjì òun ò ṣe. Má kàn máa wá àpamọ́ àsọsọkúsọ.
Ẹni wọn kọ́ lọ sọ̀kan bí ní kọ́ lọ sọ̀kan mí bò mí. Ẹ ti
No, ṣẹ́rí ẹ̀gbọ́n bíbí yẹn, èmi ò ní fẹ́, èmi ò ní bá wọn. Ṣẹ́rí ibi tó yé wọn dé lọ́mọ yìí and ó kàn jábọ́ lẹ́nu. Later òun gán wà wí pé, What did I mean that one love you?" And it's true. Kò lè fún wa ní definition kan tí tó fi sọ kan tó sọ pé èèyàn love Yomi, but nígbà tó yá, ara ẹ wálẹ̀ náà. Ṣe báwo tiẹ̀ búyàn cha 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 ní.
Èmi wà lára àwọn tí ó ń support Yomi àti pẹ̀lú. Mo rántí last Christmas party tí mo lọ ọ̀dọ̀ General Vengeance wà tí General Vengeance jọ ń sọ̀rọ̀. Mo rántí mo fẹ́ lọ fún Christmas party 2025 pé ìwòye last year, ọ̀rọ̀ Yomi là tínú mi ń dùn pé ó dà pé Yomi ti fẹ́ redeem image ẹ̀, àṣewèrè tó ló gbé wá. Ẹ jọ kọ́kọ́ sì lọ́jà.
Owó tí ìgbà ni.
Àìmọye Àìmọye ìgbà láti wà láti wọ pé kí ó dà fara Yomi tún ti balẹ̀ o. Yomi tẹ at the end of that year pólè náà ní greed òjò gbádùn ojú kòkòrò. Gbogbo nǹkan kò jẹ́ iye nìyẹn. Ẹ ṣe nǹkan the right way, àwọn èèyàn máa dìde tó wá fẹ́ hàn. Kọ́ wo bẹ́ẹ̀ dàgbà bó ṣe ń ṣe náà. Tó ń tọrọ owó lọ́wọ́ èèyàn bọ́ táwọn èèyàn rí nǹkan tó ń ṣe, ó ń dùn mọ́ wọn nú, wọ́n jẹ́ fún willingly. Àwọn èèyàn fún wọn ní willingly. Ó kò ṣègbọ́n ni wọ́n máa sọ pé kó mú wá, kó mú wá. Yomi, ah no, wọ́n ṣe kọ́kọ́ kọ́wọn èèyàn kórè wá wú. Ìwọ kọ́ ló máa sọ fún wa nǹkan tó yẹ ká ṣe. Èèyàn mẹ́tọ́ náà.
Ẹni tó bá ẹni tó àwọn tó ń sọ pé àwọn làwọn gbé case Mohbad lọ sí Àbújá, ẹ ọ̀nà tún ti gbé wá sí Lagos, ẹ bá wa gbé padà sí Àbújá, káwọn lọ pàdé yín bẹ̀. Ah, kò sẹ́jọ́, kò sí wàhálà. Mr. Riche tún fẹ́ tún kọ́ ní Mr. Riche, ah, and anybody either under G o either Yomi o, ìkọ́ náà méjèèjì kọ́ bá wa ru case padà sí Àbújá, because àwọn tí wá sí ń sunkún pé why did they bring the case to Nigeria, to Lagos? Why did they now? Ọba bá yín rù lọ sí Àbújá, fẹ́ wo lọ́ọ̀yà tó fẹ́ lọ dúró fún wa ń bẹ̀, torí lọ́ọ̀yà tó ní Sanṣítù ti láwọn ohun àwọn ohun tó fẹ́ dá. Wọ́n máa ń rò pé yàn gọ̀ ni, wọ́n máa ń rò pé yàn gbàgbé ni. I don't understand. Nígbà tẹ́ ẹ̀ sign group of lawyer, lọ́ọ̀yà wo ló wá fẹ́ lọ dúró fún yín l'Àbújá? Ẹ̀ dẹ̀ wá ń sunkún lánàá àbíjẹta. I don't know why they brought the case back to Lagos. They said that they've already brought the case back to Abuja. Àwọn ló ń sọ òyìnbó ọ̀pẹ rẹ̀. Ọ̀rọ̀ pé òyìnbó lè máa fi pé mi lómi ọbẹ̀. Fact, ẹja go straight to the point. I don't want story. Fact ni. Mo ẹ̀gbọ́n mo lẹ́gbọ́n fídíò.
Bàbá bì.
Ìsọnù DJ ìsọnù. DJ ìsọnù lọ ṣáwó ni.
Kò síṣẹ́ lẹ́nu. Ọ̀ book lé ní mi.
Wọ́n lọ ṣáwó.
Èmi ni máa ń bá wọn gba iṣẹ́. Ọ̀ book iṣẹ́ fún iṣẹ́ lẹ́nu.
Ok, yeah, ok. Ìwọ ni PA wọn. Ọlọ́run á fún ẹni ṣe ṣe dáadáa.
Ṣé gbà lẹ́nu?
Àbí ànákú ni ìyàwó Ìjẹ̀bú.
Èmi mò ń gbowó, ọkọ mi ló ń ṣiṣẹ́.
Àbí owó ṣe wà nìyẹn. Obìnrin ló tún lé ló ń dilé mú.
Bọ̀dá bí ẹ play nǹkan fún wa o.
Wọ́n ti lọ sálẹ̀ àbọ̀ ti lọ sókè wọ́n ní méjèèjì.
Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ẹ̀ǹgíjì àdúrà wọn ti gbà, wọ́n ti fi wálé ti sálẹ̀.
Ah, ah, ẹ̀gbọ́n VDM ṣó sùn látàárọ̀ ni?
Mo lọ church, ọ̀rẹ́ mi ṣe Thanksgiving church lẹ́nu.
Àbọ̀tẹ́
Mo ti ṣe dé, ó rẹ̀ mí. Nǹkan rest sí bíbá ẹ̀.
Ah. Ah, èmi sì prefer àwọn ladies yẹn because wọn ò bí èbúná. The only one tó fẹ́ mọ tó ń ṣe bí ẹni tó yẹ kí wọ́n kí irin gbígbóná sí the that justice for Mohbad yẹn, she's been like that. Ara ẹ̀ máa gbóná ní dúdúdúdúdúdú. Kí ló dé? As if you are the only one know the genesis of pie of Mohbad from top to the end. Ẹ wo bá àwọn yẹn, even the princess yẹn gan, ẹ wo bó ṣe engage. Ah, àwọn yẹn ara wọn balẹ̀ mi láìkí láyé ìgbà kan lọ́dọ̀ the music àwọn tí wù mí a máa ẹ kí lorúkọ àbàtì Dapsin, kí lorúkọ ọmọ yìí o, àfa yìí o, kí lorúkọ ẹ̀ náà, Dawa Class, gbogbo wọn nìyẹn engage pẹ̀lú náà.
Pẹ̀lú bó ṣe try láti change mind, mo takú mu nínú gbogbo wọn, abẹ́fẹ́ òòṣà ní gbogbo gbà yẹn. Ah, àwọn àbúrà wà náà, ó dẹ̀ dogun èébú, èpè rírì.
Àwọn ìjẹ̀lẹ̀ ọmọ léèyàn ṣe pìyàn ń bú ẹ̀kọ́.
Àwọn náà máa ń ṣe.
Tó máa ń fọ́ nìyí, ẹ̀ ń jẹ̀lẹ̀ ń ṣẹ̀ wọ́n kìíní.
Àti sọ̀rọ̀, ẹ ti sọ pé they don't, no, they don't let it be, don't turn it to fracas.
Ẹ ló ń ṣe fracas.
Mo ní ẹ̀mọ̀ kan tó ń pè ní fracas ṣá. Fracas is when someone, like a defamation of character. Nǹkan tí kò ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀. Ẹ ń gbé picture nù sínú pósí. Ẹ ń ṣe àwọn nǹkan kan tó wà normal. Nǹkan tó ń pè ní fracas nìyẹn. Wọ́n wò pé we are engaging. This is not fracas. We disagree and agree. That is not fracas. Mo wò pé tẹ́ bá mo ní èdè máa pariwo fracas, fracas, fracas. Ṣé oògùn mímì ìbú ẹrí ni? Everybody ló búra wọn rí. Tó kí wá ni ẹ wá ń gbé bí igbá wàrà bíi pé ẹ̀yin jẹ́ saint. Ó bú mi, mo bú ẹ. That's it. Ah, àwọn people yìí o, I don't know bóyá justice for Mohbad ló jẹ́ kẹ́lòmíì kó máa sọ̀rọ̀ ní public ni o, àbí I don't understand. Ah, irú wọn yẹn, tọ́ bá tí wọ́n bá win game, wọ́n máa forí la ògiri ni. Wọ́n understand you can fail, you can pass. Not every day you have to win. You can lose, you can win. So gbogbo a sọ̀rọ̀, ó jẹ́ sọ fún Dábìlọ́ọ̀mù yẹn gbà tó lọ. Mo ní ṣebí Yomi ló ní kásù kájí kásù.
Àwọn supporter Yomi máa ń pa Á jẹ́ máa
Ṣé Yomi ti I'm going? Mo ní no, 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 mo ní máa dúró, máa dúró. Mo ní ìyẹn Yomi ló ní ká lọ ṣe orò lọ.
Kí ni Yomi ò ti sọ tán? Ah,
Àwọn àrí justice. Mo ní Láti ló ní Láti ló sọ pé Yomi ló gbé dání, ẹ Yomi ló gbé
Yomi ló gbé dání. Ló gbé dání mọ́.
Ó ní ìjà dé lórí dòwe. Ó ní ọ̀dàlà tí wọ́n ti pa, ó ti sọ pé ìjà dé nítorí ìjà tó.
Ah, Yomi kàn wá. Ah,
Àmì táyé ṣe bá wọn fa o.
Ìwọ̀nba àwọn tó sì nífẹ̀ẹ́, ó jẹ́ ìjẹ́ yíyẹ fún ẹ̀ jẹ́ kẹ́bíbọ̀dé wá rí bí àpéwèrè ní bọ̀bọ̀ ìṣá.
Ah, ó sì ń ṣàgálò wọn lọ. Ó sì ń ṣàgálò wọn lọ. Ẹ ṣe bó lọ sí White House, mo ní White House náà ló
Ìbóyè ni mò ń jẹ láì lọ ń defend lánàá mo White House oṣù tó bí wọ́n sọ pé kò dé.
Gẹ̀ẹ́sẹ̀ ní kẹ́kẹ́ ní lẹ́yìn mi aláìlójú sí
Nígbà yẹn ń jẹ́ ń wọlé lánàá lọ́dọ̀ lẹ́ńtì.
Aláìlójú sí àbíamọ. Ẹ ń fẹ́ yẹ ó yẹ àtọrọjẹ yìí náà ló bá débẹ̀. Ó ti mọ̀ pé àwọn ẹlẹ́sìn máa fún wọn ní gift.
Let's come up, please.
Àtẹ náà ni. Ìgbà tó ní òun fẹ́ wá yẹn lọ ilé Ìbàdàn lòun.